Ẹjẹ́ àkúgbà bí wọlé kákú mọ́ tọrọ bá ètí ẹ̀ àgbà bí mọ́.
Ìdájí.
Fíìmù ni ó máa ń dùn.
Àìṣe rí àǹtí Àdùfẹ́, mo máa sọ pé wọ́n lẹ ayé gbẹ̀ngbẹ̀ yìí tẹ́ ẹ rán mi létí pọ̀ ọ̀rọ̀ sawdust.
Sọ́dọ̀ tí wàá gbọ́n òní tí tàn á lọ kó pamọ́ torí ká lè lọ kó.
Ẹ mọ̀ pé ó máa ń jo iná.
Bẹ́ẹ̀ni,
Bọ̀dá kan bẹ̀ bàjẹ́ délé, káfíńtà ni wọ́n. Igi táwọn máa ń fa ṣe pé igi yẹn ní sawdust, igi táwọn máa ń fa á wà lọ palẹ̀ mọ́.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, igi sawdust. Bẹ́ẹ̀ni.
Ibi táwọn bá ti ń fẹ́ na àwọn ọmọọṣẹ́ wọn pé kán wá gbalẹ̀, ẹ má wulẹ̀ gbà. Àwa tá a fẹ́ ta mọ́ẹ́mọ́ àti dé, a máa palẹ̀ sawdust.
Sọ́ọ̀mì nígbà yẹn tó máa ń sawdust ilé tán sọ́ọ̀mì ní 1993 tẹ̀ sọ yìí.
Lásìkò tí kí ni wọ́n ń pè riot tó ju riot lọ, ṣérú ẹ̀ ti wà látìgbà yẹn ṣá?
Sawdust tán. Kò sí, Alájì. Riot IBB must go,
Ẹ̀yin èèyàn tí ẹ bá parọ́ kẹjá wa, ṣé riot kan wà ẹ̀ tó ń gbé pósí Babangida káàkiri?
IBB must go, kò sí rẹ́ mọ́. Tá ń gbé pósí ọba, tá ń gbé káàrí gbogbo state, kò sí rẹ́ mọ́.
Lẹ́kì, kí ló ń jẹ́ Lẹ́kì?
Sùntàyà kí wàá mọ̀ gbogbo ayé, Alájì, kò sí pà ń ba mọ́tò jẹ́ o, kò sí pà ń sunlé o, orí títì nìkan ni.
Kí ló ń jẹ́ Lẹ́kì toll gate? Ẹ mọ̀ tó wá fún ni o, àwọn protest nítumọ̀ orí títì nìkan. Ẹ̀yin ìjọba, ẹ ṣáà mọ̀ yọjú sí wa
Wọ́n á kàn sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ń dẹ̀ kọjá, ẹ já ewé síwájú mọ́tò yín pé ẹ̀ ń support protest àṣì.
síwájú mọ́tò yín. Lọ́jọ́ ní gbogbo ọjọ́ Jímọ̀ tá a bá fẹ́ kúrò ní school, kí lẹ́mọ̀ tá a máa ṣe kán yìí nígbà tá a bá ti jáde tán?
Tá a fẹ́ kú o, ká tó jáde ni o.
Ká tó jáde, àkọ́kọ́ kọrin àmì relé o bàbá ọlọ́jọ́ òní, gbogbo ẹ̀kọ́ tí a ti kọ́, torí pé wọ́n kì í Jímọ̀ láago kan.
Tí bẹ́ẹ̀ ni, akọrin ò bàbá orin yẹn 11:30 to 12 minutes to 12 ni. Tí wọ́n ti di 10 minutes to 12, àwa ọkùnrin á ti lọ já ewé àtẹ̀dú, á ti lọ gún pọ̀ ègbólé, á gún pọ̀ láàbẹ̀ pé aláyè ti máa ṣe kí nígbà yẹn.
Ègbólé àti àdùbẹ̀tì.
Ọlọ́kan tí láyé máa sọ pé àtọ̀ bí ọmọ olówó ó ṣe wà bẹ́ẹ̀ pé olówó ló ti jáde. Ẹ mọ̀ wọ́n mọ̀ wò mí pé ọmọ rédíò, ọmọ rédíò bàbá wa BCOS, ikọ̀ ọmọ tó bàbá rẹ̀ ṣiṣẹ́ BCOS, ṣùgbọ́n màá fi Mary Convent School lẹ́yìn nídìí apẹ̀, màá mọ̀ lọ sí IMG iná ọmọ ìṣeré ń bẹ́.
Àwọn bílí pé ọ ẹ̀kọ́ yàtọ̀ sí ọmọ bíríkìlà, rìnàṣẹ́ǹtì Islamic agugu. Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ kínní kan fún yín lọ́jọ́ kan, mo lẹ́nìkan ẹ mo ní ẹ máa kí Àjírọ̀bà.
Ẹ máa ní káàntì àbẹ̀bà mi kì wọ́n lọ lórúkọ mi, alájọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àjírọ̀bà ni
Ọlọ́mọdé àtẹ.
lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa ọ̀rọ̀ project yẹn.
Bẹ́ẹ̀ni,
Ǹjẹ́ ẹ mọ̀ pé Àjírọ̀bà ò sinmi? Àjírọ̀bà ní àwọn mọ̀ pé a sì tún náwó lọ lórí building yẹn náà ni.
bẹ́ẹ̀ni.
Mo ní bẹ́ẹ̀ ni. Àjírọ̀bà bá tó send owó mi sí.
Àjọrọ̀bà bálájì kọ́lẹ́jì sọ pé ẹ sinmi lórí ọ̀rọ̀ project, àwọn ọ̀tá yóò wà ní ìsinmi.
Sí ìyẹn léwu, ìyẹn léwu tẹ́fẹ́ kí.
Èyí pé no, àtẹ̀fẹ̀ ṣe máa kiri, àwọn ọ̀tá yóò ní ìsinmi lágbára Ọlọ́run.
Wọ́n máa kéwì fún ọ.
Aláì Àjírọ̀bà tún ṣe bẹ́ẹ̀ o.
Gbogbo rere, ohun rere yín yóò mọ ṣojú àwọn ọ̀tá yín, kò ní ṣẹ̀yìn wọn lágbára Ọlọ́run. Ibi tẹ̀ tí mowó náà kò ní tán bẹ́ẹ̀ o. Wọn ní dáwọ́ pósí fáwọn ọmọ yín, wọn ní dáwọ́ pósí fún ìyàwó yín, wọn ní dáwọ́ pósí fẹ́yìn náà. Àwọn òbí ò ní mọ̀sáré yín, ẹ̀yin náà wà ní mọ̀sáré àwọn ọmọ pátápátá.
Àmín. Ẹ ṣe gan Àjírọ̀bà, ìyẹn lọ bẹ́ẹ̀.
Àdópẹ́ àmọ́rẹ́rì. Bẹ́ẹ̀ni,
Àǹtí Mọ̀dínà àti mọ́mì wọn, àwọn náà tó sẹ́ńdọ̀ owó sí wa.
bẹ́ẹ̀ni.
Oṣù yín mo jẹ́ ṣe
No, kò sú mi, Aláàjì.
ẹ mọ̀ pé oore mi, wọ́n ní oore gbáǹkọ́ gbè tí ó ká yẹn láyà.
Bẹ́ẹ̀ni,
Mo rí pé kíní yẹn ó ká yẹn láyà.
inú mi dùn ní Aláàjì pé a kí àǹtí mọ́dì náà, a dẹ̀ kí mọ́mí wa,
Àyè àwọn ìwé
ìyá àwọn èwe, a kí wọn àti ìyá àwọn boys.
wọ́n làwọn kàn rí pé wọ́n làwọn rí pé àti kúrò ní chapter àtijọ́ pé a sì tún náwó lọ sára lé náà, ìnáwó ṣe bẹ̀rẹ̀ ni.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun.
Àtúndúpẹ́ lọ́wọ́ yín.
Ojú òní ti gbogbo ẹ̀yin tí ẹ ti fi àtẹ̀yìn tẹ́ ti fi fowó sílẹ̀ fún ọ̀rọ̀ Chukki Broadcasting House pátápátá la kí ó láti bẹ̀rẹ̀ títí di àkókò yìí.
Àti a sì ń bọ̀. Brother kan náà bẹ ní UK, Mr Victor, àwọn làní wọ́n ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn, wọ́n tún fowó lẹ̀.
Mr Victor, bẹ́ẹ̀ni, a kí gbogbo yín o, Mr Victor. Tábà ní ká máa dárúkọ lẹ́yọ̀kọ̀ọ̀kan, gbogbo yín la kí o, àtẹ̀yìn àdárúkọ, Ọlọ́run mọ gbogbo yín.
Mr Victor, ẹ ṣé o. Ṣé wá rí bá a ṣe wá dúpẹ́ lọ́wọ́, ṣe rí ọpẹ́ wa ọ̀nà mẹ́ta ló máa lọ.
Bẹ́ẹ̀ni,
Àwa máa ń bẹ̀rẹ̀ ọpẹ́ látòrí àwọn tó fẹ́ ṣe ṣùgbọ́n tí wọ́n ní.
ṣe
Àwọn takọ́ máa bẹ̀rẹ̀ ọpẹ́ wa látọ̀dọ̀ wọn.
bẹ́ẹ̀ni.
Òun lẹ tó rò pé ha irú QH Broadcasting House yóò dẹ̀ kí mi náà fún ọ ní 5 million tí yóò bá jẹ́ kí mi lówó lọ́wọ́.
Ṣé àwọn tẹ fẹ́ dúpẹ́ lọ, àwọn tẹ fẹ́ dúpẹ́ lọ wọn yẹn, wọn àmọ́ sọ́lọ́ kan yẹn pé Ọlọ́run, àwọn tó ti ń ṣe má jẹ́ ó tán fún wọn, àwọn náà fẹ́ ṣe
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní. Ọjọ́ tán tó ráwọn náà fẹ́ ṣe kò sí ni. So àkọ́kọ́ bẹ̀rẹ̀ ọpẹ́ wa látòrí ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ ṣe but kò sí.
sí agbára
Adúpẹ́pẹ́ ní lọ́kàn. Àwọn àfàmọ́ sọ̀rọ̀ kan, wọ́n ní ta ni wọ́n ń pè lálàjì? Ah, làwọn bá sọ pé aláàjì ṣe wá sọ̀rọ̀ àti dámọ̀. Ẹni tó ti lọ sí Mẹ́kà tó dé, Òun náà pé lálàjì wọ́n bá ní ọ̀rọ̀ yẹn kọjá báwa ṣe rò yẹn.
Mẹ́ka tó báyìí
Wọ́n lẹ́ni tó bá ti ní lánìyàn tó ní lọ́kàn pé èmi náà sì fẹ́ lọ Mọ́kà o, kò wá rówó lọ gan. Wọ́n ní bó ṣe rò yẹn, ó sì ti dàlájì. Bókàn ti ẹ̀rù lásán, àgàgà àwọn tó yẹ kí wọ́n tiẹ̀ wá rò, wọ́n ti sanwó ṣẹ̀gbọ́n àwọn àti gbígbà tásìkò wá tó, one way or the other, wọn àtún lè lọ mọ́.
Wọ́n ti lè lọ mọ́.
Wọn náà ti dá nìyẹn, wọ́n dẹ̀ ti dàlájì. Bẹ́ẹ̀ gangan ni àwọn tó jẹ́ pé wọ́n kàn máa tí wọ́n máa jókòó pé, ah, irú QH Broadcasting House yẹn, ó yẹ kí n fún 5 million, kí n fún 10 million. Àwọn kan dẹ̀ wà ní 10 million, 5 million yẹn, àwọn kan máa wòran báyìí, ẹ̀ ní dá sí ẹ get bọ́ọ̀lù tó ṣe dá wọn nìyẹn. But àwọn tó rò pé àwọn fẹ́ ṣe ṣùgbọ́n wọn ní, àdúpẹ́ lọ́wọ́ yìí.
Adúpẹ́, adúpẹ́.
Ẹlẹ́ẹ̀kejì ọpẹ́ wa á wá lọ sórí gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó yẹn pátá. Ṣe ráwọn pípù yẹn, wọ́n try gan, irun mú ni o.
Ìrànmọ́ ni.
Òtútù ìlú èbó ó ti tó kó jẹ́ pé ẹni tó ń ṣiṣẹ́ kò yẹ kó lè yọ nǹkan kan fẹ́lòmí.
Àní tí bá wà ní airport, wọ́n mú wọn dàbí ìlú èbó sí rí.
Wọ́n ní tọ́dẹ bá ròṣẹ́ tó ròyà ṣé tó bá lọ pẹran, kò ní tó bá ron tójú ẹ̀rí kó tó pa, kò ní fẹ́ nìkan kan jẹ́ nígbà tó bá gbé dé. Àwọn aráàlú èbó, ojoojúmọ́ la fi máa ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí QH Broadcasting House tá à ń kọ́ lọ́wọ́ yẹn, lágbára Ọlọ́run àti máa ṣe ní December. A ní belief yẹn pé Ọlọ́run á parí ilé yẹn kó tó dé December. Story building ni adẹ̀mùpọ̀, Ọlọ́run á parí ẹ̀.
Àmín.
A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí pátá, gbogbo ẹ̀yin aráàlú ìbò yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́.
Ẹnìkan tí a béèrè, wọn ni à àwọn ará Áfíríkà kọ́. Mo lè ṣe ará Áfíríkà dá sí ṣá, mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀. So ló fi jẹ́ pé ìlú èbó yẹn náà la máa dá ọpẹ́ yẹn padà sí gbogbo àwọn tó dá sí pátá.
Adúpẹ́.
Àwọn aráàlú òyìnbó ni.
Bẹ́ẹ̀ni, adúpẹ́.
So a dẹ̀ láti respect wọn torí ìlú òyìnbó, òtútù ibẹ̀ lásán ó tó kéèyàn má dá ṣe ní 1,000. Nínú àwọn táwa ń sọ yìí, ẹ̀tún wa rẹ̀ tí ó máa fún yẹn ní 1 million, ẹ̀tún rẹ̀ tí ó máa fi 2 million nínú iṣẹ́ tó ń ṣe nínú òtútù yẹn náà.
Òtútù yẹn.
Lágbára Ọlọ́run, ẹ máa kéré oko délé.
Àmín o, lágbára Ọlọ́run.
Kókó tó wá wà bẹ́ẹ̀ ni pé òtútù yẹn ò ní pa yín o.
Àmín o.
Kò ní fa ẹ̀jẹ̀ yín mu o.
Àmín.
Èmi màmá
Kò ní dàsọ̀ sí yín lára o. Àmín.
Ṣe rí ọpẹ́ wa lọ́dọ̀ àwọn tó wà ní òyìnbó yẹn, ọpẹ́ ńlá ni o.
Ọpẹ́ ńlá ni, Aláàjì.
Mo rí ẹnìkan lọ́jọ́ kan, ó rẹ́rìn kéèké, ìkan àwọn celebrity ni. Ó ń jáde lọ, ó lọ sí London, ó wá ṣàlàyé pé, ah, òtútù ìmú o, hey, Ọlọ́run mọ̀jẹ̀ yìí ó lè sọ pé kí n wá ṣiṣẹ́ bí kí n ṣiṣẹ́ gbà láéláé, ọba tàkà dànù báyìí. Ó gbàgbé pé ó gbàgbé pé àwọn tó gbé òun wá, inú òtútù yẹn náà ti ṣiṣẹ́ tó ti fowó yẹn gbé òun wá.
Ibi tí Inú òtútù yẹn náà ti raise owó tó fi gbé òun wá.
Kò ní mọ̀ Kò ní mọ̀ pé òun ti fẹnu kọ.
Lẹ́nu kọ.
Ah, ọ̀tọ̀ tiẹ̀ ni pé wẹ́ iṣẹ́ tiẹ̀ Áfíríkà lọ́lọ́ ni kó wà, kó wá ní ẹ inú òtútù yìí, Ọlọ́run má jẹ́ ìlé ṣerúṣẹ́ yìí láéláé. Ṣé òun fi àwọn tó ń ṣe òfin wọn ṣe ẹ̀yẹ́ nìyà báwo?
Àbí òfẹ́ mi mòore hàn.
So instead kò máa dúpẹ́ pé ẹ òtútù ló tó báyìí, ah, ẹ̀yin tẹ́ ẹ gbé wa wá síbí, ẹ̀ ń try o.
Ẹ kú iṣẹ́ o.
So bíbí bá ṣe rí leléyìí tẹ́ ẹ tó mú nínú owó yẹn tẹ́ ẹ tó fi gbé wa, àdúpẹ́ lọ́wọ́ yín. So lẹ́ẹ̀kan sí i, bẹ́ẹ̀ ni ṣé wàá rẹ̀yìn tó tún jẹ́ pé ẹ rò pé ẹ ti fún wa lówó tẹ́lẹ̀, tó rò pé a tó ti move sí another chapter, bọ́n ṣe rò ní wọ́n náà rò pé a tó ti move síbòmíì, àwọn mọ̀ pé a tún máa náwó bí àwọn méjì mẹ́ta yẹn, wọ́n tún padà tó fún wa lówó sí àní building yẹn sẹ́wọ́n lájọ máa kọ́ tán ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ojú òní tì yín.
A kàn rò pé tá à ń gbéyàwó bọ̀ wá bá àfẹ́ kó tún máa nàgà.
Ìgbà tábà wá ṣe kò ní bá gbogbo àánú sáré o.
Àmín. Àmín.
Agbára Ọlọ́run yóò ṣojú gbogbo wa pátápátá.
Tó Ẹ jẹ́ ká forí òfin kásáré fi kí gbogbo àwọn tó wà lórí ìlà. Lẹ́yìn ìgbà yẹn, ká lọ polówó ọjà, ká lọ polówó ọjà. Akí ẹhẹ́n, mo rántí Mr. Ọlá láti Houston, Texas. Bóyá ọjọ́ tá a kí wọn, wọ́n lè má sí lórí ìlà. Mr. Ọlá náà fún wa lówó.
Adúpẹ́ sá o, Mr. Ọlá.
Mr. Ọlá láti Houston, Texas.
Adúpẹ́ pé òkú ẹ ṣeun sá, ojú òní tì yín o.
Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ báwọn yẹn ṣe wọlé. Ká kọ́kọ́ kí ìyá wa, ìyá alájẹ.
Ìyálájé.
Àbí Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ, akíyín pé ẹ káàbọ̀.
A kí yín Káàbọ̀ sórí ètò.
Wọ́n ní aláàjì a máa parí ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àgbàgbọ́ bẹ́ẹ̀. Bákan náà, nígbà tájú wa wọlé, ẹ mọ̀ bí ṣe ń gbà, èmi jẹ́ tí ń bọ̀ ní studio.
Wọ́n wọlé direct.
Mo kàn rí ajírọ̀bà ni, èmi ò àṣelẹ́kọ̀ọ́ kan já sẹ́ńkùlé window lèmi ti ń expect wọn.
Ìkọ́ ẹ pé wọ́n á kọ́kọ́ yọjú pé sáwọn yẹn ti wọlé.
Bájírọ̀bà yàrá ẹ̀, àwọn èèyàn ti wà nù ọkọ̀ nù àyè. Bájírọ̀bà ṣe gbórí wọlé nìyẹn. Ẹ̀bọ̀ tẹ̀kulé náà gbà wọlé, mo kàn bá wọn pálọ̀ ni.
Pé wọ́n ṣáà ti wọlé.
Wọ́n ti wọlé. A kí ajírọ̀bà, ìpè wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò ti apá kejì.
Mr. Ibro Malaika.
Balógun QH láti
Wọ́n pè wọlé látẹ̀ẹ̀kan.
Ẹ network ni o, Mr Ibro, network ni o. Mr Rafiu láti China, Mr Rafiu Ismaila.
Ẹ káàbọ̀.
A kí i pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Mr Ọlá láti Houston, Texas, àti rí àwọn náà bẹ̀. Mr Benjamin Gbógunmi láti Maryland, ẹ káàbọ̀ sórí ètò. A kí mọ́mí wa Mrs Daramola láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ kú ètò Alhaji àtàyè bọ̀bọ̀. Mrs Oti Títílayọ̀ látàkùrẹ́, a kí i pé káàbọ̀. Ìyé Èkìtì ní Alhaji, ẹ kú ọjọ́ mẹ́ta, Àdùfẹ́ ń kọ́ o, ẹ bá mi káyé bọ̀bọ̀ o. Ẹ yóò sọ pé ṣe mo gbọ́ voice note wọn ni, bí màmá ṣe ń sọ mo sì ń gbọ́.
Ẹ ti ń gbọ́.
Ẹ bí wọ́n ṣe ń rò lọ́kàn mo sì ń gbọ́.
Ẹ ti ń gbọ́.
Ìyá Èkìtì Mọ́rẹ́mí Àjàsòrò, akínyìnpẹ̀ káàbọ̀. Ajia Ramat Taiwo, ẹ káàbọ̀. Bákan náà kí Mrs Kenny Oshikoya láti UK, Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀. Akí àǹtí Òrèkè Erelu pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akínyìn, ẹ ṣé gan ni. Tó ẹ jẹ́ kí agbèrè àtọ́ ta ló tutù wà ń bẹ ẹ. Daddy wa Mr Yomi Ọláyọríjù láti North Carolina, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Good evening, Princess Timi láti Abuja, àwọn náà ti wọlé. Princess Timi láti Abuja. Tó ẹ jẹ́ kí a sáré polówó ìyẹn, ká sọ̀rọ̀ nípa bàbá Bàbá Ẹlẹ́yọ̀.
Ẹlẹ́yọ̀. Ti ìlú Ọ̀yọ́.
Orí ọ̀fẹ́ tá a filẹ̀ yẹn, ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. À ń sọ fún yín pé wọ́n ṣe parí ọdún eégún wọn tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Ṣé ẹ dẹ̀ rí ní gbogbo àsìkò tí wọ́n bá ti ṣe ọdún yẹn, ọdún bíi mẹ́rin náà máa ń ṣe inú ọdún kan. Ọdún eléyìí tí wọ́n ṣe yìí, ọdún eégún ni. Now àsìkò gbàtọ́ bá dẹ̀ jáde fún gbogbo àwọn kinní yẹn, nígbà tó jẹ́ pé àwọn agbára ṣẹ̀ǹbáyé tán jogún lọ́dọ̀ àwọn bàbá wọn ò ní gbogbo àwọn kinní yẹn. Agbára máa ń bẹ lára wọn, àṣẹ dẹ̀ máa ń bọ̀ àlẹ́nu wọn àti ní gbogbo ara wọn. Tá bá wá rí ẹnikẹ́ni tó ní nǹkan tí ó ń dùn lọ́kàn, ẹ gbìyànjú ẹ pé bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́, ẹ ṣàlàyé fún wọn pé kán fi àṣẹ tí wọ́n ṣe gbé jáde lẹ́yìn tí wọ́n parí ọdún eégún wọn, kán súre fún yín, kán fẹnu àṣẹ sọ̀rọ̀ fún yín, ó tán. Ẹ jẹ́ kí bàbá náà tiẹ̀ bá wa sọ̀rọ̀. Bàbá tí wàá pe nọ́mbà wọn nínú fídíò yẹn, ṣe rí nọ́mbà tí wọ́n pè fún yín yẹn, nọ́mbà yẹn gangan náà ní kẹ́ ẹ pè, kẹ́ ẹ kàn fi code number sí +234, ẹ wà máa tẹ nọ́mbà tí wọ́n pè yẹn lọ fún yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá ní fún wa.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kì í rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbòrògbòdò ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí èèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sòsórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtẹ ẹfẹ ìpàkọ́ làáfíà tó da yẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi olúbámidí mo bá dí ológbò ṣẹ̀ṣẹ̀ mo bá mi sẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dòmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútú ni. Nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́, ẹ jẹ́ ká máa wọlé bọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
A kí pé ẹ káàbọ̀ padà láti abala ìkéde àti ìpolówó ọjà. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́, wọ́n ti pe fóònù nọ́mbà wọn, ẹ try kẹ́ pé wọ́n kéde bá wọn sọ̀rọ̀. Tó àǹtí Àdùfẹ́, ìlú wo là ń lọ báyìí?
Ẹgbá ni o.
Gèlè yín tiẹ̀, gèlè yín ọfẹ́ mọ bá wa lẹ́rù nù, ṣé máa dẹ́rù bá wa nù stúdíò ìtorí Ọlọ́run?
Aláàjì, kí mo tún ṣe tí mo tún wò pé jẹ́ kí n wégele lénìí?
Torí gèlè yín tó fẹ́ mọ dẹ́rù bá lówó ẹ̀ ni àwọn èèyàn lè rí lórí rédíò àfàwọn tó bá wò ní YouTube. Ẹ̀gbá là ń lọ àbí?
Jẹ́ n wégele lónìí, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbá.
Jẹ́ n wégele lónìí.
Bó náà ṣe ń kí tẹ̀gbá yẹn náà, Ẹ̀gbá Alákẹ́ àbí?
Abẹ́òkúta náà lè gbá.
Àpẹ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ Ibẹ̀ la gbé bí wọn sí o, torí mi kọ́.
Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá Mọ́lísà, ẹ̀ o. Ibẹ̀ náà gbé tó wọn dàgbà o.
Ilẹ̀ omi.
Àwọn ọmọ Ẹ̀gbá Aláké.
Ṣé rí, mo lọ sábẹ̀ bóyá Abẹ́òkúta ní bí ìjẹta àbí ìjẹrin kọ́ ni. Ìlú yẹn tutù, wọ́n ní kò sówó ń bẹ̀. Màá ṣàlàyé, mo nírọ́ ni, kò sí bí ìlú kan ṣe máa wà tán bá sọ pé owó wà ń bẹ̀, gbogbo èèyàn tó wà ń bẹ̀ ò lè lówó.
Bẹ́ẹ̀ni.
Tán bá dẹ̀ sọ pé ibì kan bẹ̀ kò sówó ń bẹ̀, dandan àwọn kan máa lówó.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tẹ̀ ìlú wọn yẹn tutù láti gbé. Àṣàlẹ̀ àgbẹ̀ sábà gbé rédíò l'Abẹ́òkúta ni. Ẹ jẹ́ àjẹkọ̀ọ́.
Ẹ fọ́ fún lu yẹn nìyẹn.
Ẹ mọ fọ́ fún níwọ̀nba, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn Adéọlá ń gbé. Ìlú ìgbẹ̀yìn Adéọlá wà tó ẹ já lọ.
Ah, òótọ́ ni. Ẹ kú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wá mọ́lọ́hún là ń kẹ́rọ̀ ọ̀nà. Ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko. Bá a bá ti ríra ẹni tọ́jọ́ méjì ìtọ́jọ́ mẹ́ta, ẹ kú àti lóye ká ṣèrà ẹni. Láfi ń ṣera wa pẹ̀lẹ́pẹ̀ ká bọ̀ sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs apá kejì ìtú ti gorí igbá, ó tún ti balẹ̀ gùdẹ̀ sẹ́tì ìgbọ́ yín kẹ́ ẹ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ̀ mọ́ bá wa lọ. Gbogbo ọmọ Ẹ̀gbá tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn, ẹ jẹ́ ń bá yín délé bàbá àti èyí tó bẹ́yìn ní ọmọ ẹgbẹ́ mọ́lísà bí ọmọ gbòǹgbò àkàlà mẹ́rin jogún ọ̀la o. Àrídìí ògo lójú ogun ni ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n keríkìlẹ̀ bàbá tó bẹ́yìn ní ọmọ wọn bí yín láké ẹ̀gbó lẹ́nu bí jẹ́jẹ́ wọ́n bí yín ní gbàgùrà ẹ̀gbó lóhùn bí ọjẹ́ o. Ọba márùn-ún níjẹ̀lẹ́gbà láké, gbogbo wọn ni wọ́n dádé. Gbàgùrà ọba ní Olúbàrà ọba, Òsílẹ̀ ọba, Olówó Òdúrúkọ ọba níṣe Alákẹ́ Ẹ̀gbá ńkọ́sẹ́ bàbá ń bẹ̀ lálàáfíà ara. Ọmọ wómúwómú lóró ń ké, nọ̀mùnọ̀mù lóró ń kùn nínú ilé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Ọmọ òru là á ṣèkà, èèyàn tó bá ṣe lọ́sọ̀ ò ní ìfarare lọ. Ọmọ akọ́gunjọ́, ọmọ akọ́gunyọ̀ ni wọ́n kiri kílé bàbá tó bẹ́ ilé ọmọ. Ọmọ orí òkè òun pẹ̀tẹ́lẹ̀ tẹ́bọ̀hún ni wọ́n korí kílé bàbá tó bẹ́ ilé ọmọ. Kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́ẹ̀ka tẹ́yìn kì í ṣe lẹ́gbàá láké, wọ́n gàràfà ní Mẹ́kà. Bàbá tí yín gan Olúmọlẹ́gbà ti tẹ̀ ẹ̀yìn, wọ́n mọ̀ mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà. Bàbá yín mọ̀ mi odò Ògùn lẹ́gbàá ti tẹ̀ ẹ̀yìn tí onílé gbẹ láéláé nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìjábọ̀ lóò ní mo rí ibà, lóò ní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùúfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QS Radio International Santa lèmi kúkú ń ṣe.
International Santa.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tó tí a bá ní ká wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ ní tí a fẹ́ gbé yẹ̀wò.
Aláàjì. Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá àgbàlagbà yẹn ló máa ń sọ̀rọ̀ kan.
Pé
Wọ́n ní bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ tán lè kan náà.
ẹ̀jẹ̀ ìtàn lè kan
Ẹnìkan béèrè ìjọ kan pé kí ló dé tí a fi mẹ́nu kúò lórí ọ̀rọ̀ Mohbad tá à ń sọ. Ah, mo ní kí ló sẹ́yìn lẹ́pa Mohbad ni àbí bò lẹ́sẹ̀ lè yá mẹ́nu kúò mbẹ́?
Bóyá ó ń dẹ́rù bá wọn náà lé.
Àbí ṣé ń lé yín káàkiri? Mo á sọ fún wọn pé tí wọ́n bá lójú inú tí àgbàlagbà fi máa ń wòye nǹkan, àwọn náà rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti ẹ̀ tí wàá fẹ́ sojú súyàn, ó kọjá bá ṣe lérò. Ṣùgbọ́n kinní kan tá a kàn rí lójoojúmọ́ ni pé Ọ̀rọ̀ yẹn ń jọ nǹkan tó jẹ́ pé a sì máa padà mọ àwọn tó pa.
Bẹ́ẹ̀ni.
Òun tọ̀hún dẹ̀ rí àwọn ìjọba náà tí wọ́n bá ṣe tó yẹ kán ṣe, kíjọba má wàá padà di ẹni tí yóò lọ mọ káwọ́ rojọ́ pọ́nyìn níwájú àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ yẹn fọ́ ni.
Wọ́n gbọ́dọ̀ wọn ó di dandan, àwọn ìjọba wa wọ́n á káwọ́ rojọ́ pẹ̀yìn, wọ́n á káwọ́ sẹ́yìn rojọ́.
Lásìkò ìgbà tí EndSARS tó wáyé ní Lẹ́kì, mo rántí pé àwọn CNN wọ́n invite Sanwó-Olú ní táìmù yẹn.
Sanwó-Olú
Ọjọ́ kejì tí wọ́n yìnbọn ní Lẹ́kì yẹn, October 20, 2020.
20, bẹ́ẹ̀ni.
Ọjọ́ ìpẹ́ lọ ìyẹn náà tó ti lọ bí ọdún 4 nìyẹn. Lẹ́kì tó gé tó dàbí last year.
Tó dàbí last year o.
Ah, October 20, 2020.
Ó ti pọ́dún 4.
20 10 20.
Ó ti pọ́dún 4.
Mo wá rántí pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, Sanwó-Olú ní ẹnìkan kò kú lẹ́kọ̀ọ́ ní táìmù yẹn. Sanwó-Olú ní kò sí ẹnìkan tó kú. Ọlọ́run dẹ̀ ṣe, kámẹ́rà dẹ̀ gbé gbogbo bọ́ ṣe ń ṣùtù pàpàpàpàpàpàpàpà. Mo rò pé yẹn làwọn ìbò wá rí tí wọ́n fi sọ pé, "Ah, ṣé ẹrù pàwọ́ kojú sápò ni ńbẹ̀ bá ní ẹnìkan kò kú ládùúgbò bẹ́ẹ̀ ṣe yìnbọn tó ń bíbà?" Mo rò pé yẹn làwọn CNN ni wọ́n rí tí wọ́n fi ránṣẹ́ pé Sanwó-Olú. Ìgbà tó wá dórí ètò wọn tó ń bá wọn sọ̀rọ̀ ní CNN, ló wá ní èèyàn méjì ló kù. Ah, but ẹ̀gbọ́n, bó lẹ ṣe wá léèyàn kan kò kú tẹ́lẹ̀?
Ẹnìkan kò kú tẹ́lẹ̀, ẹtú lẹ́yìn méjì ni.
Kí mo fẹ́ fàyọ ni pé tí òkú bá ń jà káàkiri, inú fíìmù lèmi náà ti máa ń gbọ́ pòkù ń jà. Ọ̀rọ̀ tèmi yẹn yàtọ̀ sí ti Sam Larry. Òun nírú fíìmù lòkù ti máa ń yọjú sí yàn.
Ló tún máa ń jó sí yàn.
But inú fíìmù lèmi ti máa ń rí i pé tán bá lókù kan wọ́n pa, ó wá ń jà fúnra rẹ̀.
A máa ń rí inú movie.
Ó fẹ́ get justice. Inú fíìmù lèmi ti máa ń rí. So Sam Larry, nínú fíìmù lòkù ti yọjú sí yàn. Òkè wọ́n fẹ́ jọra wọn náà, ẹ̀ bá fẹ́ jà náà ṣáà yọjú sí wọn náà ni. Ṣùgbọ́n ibi tí Mohbad gbé nǹkan lọ yìí, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó padà lọ káwọ́ àwọn tó yẹ kí àwọn èèyàn wá káwọ́ pọ̀nyìn rojọ́ fún ipò tí wọ́n wà nìyẹn.
Àwọn náà lọ káwọ́ pẹ̀yìn ro ẹjọ́.
Àfàìmọ̀kọ́ mọ̀ wá jẹ́ pé àwọn náà máa padà lọ káwọ́ pọ̀nyìn rojọ́.
Níbi tọ́rọ̀ ń lọ yìí.
Because tí international body bá padà dá sọ̀rọ̀ yìí, gbogbo justice tá a wá káàkiri tá a rí yẹn, kó wá jẹ́ pé ará ta ló máa bá wa gẹ̀ẹ́tẹ̀.
Ọ̀rọ̀ Sam Larry tẹ́ sọ, èmi náà rí rọ́ńbẹ́, mo support Sam Larry láàrin yẹn pé òkú ìjáde kó jà, torí inú movie nìkan láti máa ń Tí Mohbad nìkan ló yàtọ̀.
láti máa ń rí i. Làwọn èèyàn bá sọ pé wọ́n sàn lálàrí Mohbad.
Yẹn tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad kò ṣẹlẹ̀ rí ní Ní ọ̀rọ̀ history Nàìjíríà pé òkú kú, wọ́n sin, wọ́n wá wù dìde, ẹjọ́ wa ń lọ lórí ẹ̀.
Kò ṣẹlẹ̀ rí. Orí ibi tó ti wú yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní jà.
Ẹjọ́ bẹ́ẹ̀ ni.
Torí àwọn tó wúkú yẹn ń gbà yẹn, àwọn náà ni wọ́n fún wa justice by Why tí wọ́n wá lọ wúkú?
Wọ́n fún wa justice báyìí.
Ìbéèrè tá à ń béèrè nìyẹn. Ìgbà ṣe ìgbà tó bá mọ̀ pé àwọn kan lè má mọ time tí wọ́n lọ wú gan, torí tí wọ́n bá ti mọ̀ pé àwọn ò ní fún wa justice, ṣó yẹ kán lọ wú? Ṣe é pé béèrè nìyẹn.
Alhaji, ìdí tẹ́sí lọ́wọ́ kù yẹn ni pé ó ti wà ní àkọọ́lẹ̀ pé wọ́n máa wù láti inú orin Mohbad.
Ok, ó mọ̀ tiẹ̀ ṣe fíìmù kan lóòótọ́.
Ṣe pé tí wọ́n la àyà Tẹ́ ṣe autopsy.
ó ṣe wọ́n la ìyá ẹ̀ tí wọ́n ṣe autopsy. Ah, ọmọ náà gan àlùjánu kan ló gan náà kà mọ́ parọ́, àlùjánu kan bó ṣe wà yẹn. So ibi tí mo wá lọ bẹ̀ yẹn ni pé àwa ọmọ yẹn tó ń kí Wùmí láyà, àwọn àgbàlagbà ní ta ló gún yẹn fún ọ tó ní tọbẹ̀ òṣòro, pé wọ́n lè gbìyànjú fún ẹ ká ní mọ̀wọ́rì tọbẹ̀ òṣòro, tó o bá padà rọ bẹ́ẹ̀ mọ̀ nǹkan. Ojoojúmọ́ ni Wùmí fi ń rẹ́rìn. Kókó tí mo wá fẹ́ fàyọ ni pé àwọn tó wá jẹ́ sọ́pọ́tà Wùmí, tẹ́ bá ti já sí àárín wọn rí, ẹ mọ̀ bí ìgbà tí èèyàn bá já sáàrin àwọn ọjà lọ tí wọ́n sùrùbò yẹn, wọ́n máa sọ̀rọ̀ yànmùyànmù bí ìgbà tí èèyàn wà lọ́jà, olórí ẹ ti burú, olórí burúkú ni ẹ, kò ní dáa fún ẹgbẹ́ ẹnu sọ̀hún, ẹ̀yin wèrè kíní kan. Bí ìgbà tí àwọn MC Olúọmọ wọ́n ti pákéjì iṣẹ́ wọn tó jẹ́ pé bí alákọ̀wé náà ṣe ń operate National Union. Ṣe é náà tá à ń sọ yìí, ẹ rò pé wà lọ́jọ́ Òṣòdì ni. Now, gbogbo ariwo tí wọ́n wá ń pa yẹn, ó wá kéré. N tó wá le jù tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fò ojú sùnùkùn wò, Wùmí dẹ̀ la ojú sílẹ̀. Ìfúnka tiẹ̀ sọ pé girlfriend Mohbad ló jẹ́, àwọn tí o gbéṣẹ́ fún wọn á dẹ̀ máa sọ pé Mohbad wèrè wo, Mohbad olè tó níbọn lọ́wọ́ tó fẹ́ lọ́ọ́ fi pàyà ayé ẹ̀, Mohbad olórí burúkú àtúkútúkú ẹ̀ lọ́nà ọ̀run kò ní kú re. Wùmí náà dẹ̀ ń gbọ́.
Kì í ṣe gbogbo obìnrin tó bímọ fún yàn ló nífẹ̀ẹ́ yàn o.
Wùmí náà dẹ̀ ń gbọ́.
Ìyá Mohbad dẹ̀ ń gbọ́, àdúrà dẹ̀ ń gbọ́.
Lójú ayé Mohbad.
Láwọn tó jẹ́ blood ẹ̀ gẹ́gẹ́ ni mò ń dárúkọ yẹn o.
Lójú ayé Mohbad, Wùmí ò nífẹ̀ẹ́ rẹ̀ láti ibì kan síbi kankan. Bẹ́ẹ̀ ni.
Now, níta wá fẹ́ gbé yẹ̀wò ni pé kí Wùmí rán àwọn èèyàn ṣẹ́, ìyẹn àwọn social media presenter ẹ̀,
Bẹ́ẹ̀ ni.
ká dẹ̀ mọ bú Mohbad bẹ́ẹ̀ yẹn pé àtọkùn túkú ẹ̀ lọ́nà ọ̀run. Ó dẹ̀ lajú, ó dẹ̀ lajú, ó dẹ̀ ń wò ó. Ẹ dákun, kí la lè fọ̀rọ̀ yẹn wé?
Ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, lọ́dọ̀ tèmi, ohun tó bá wọ ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ. Ẹ wọ́n bá tún sọ jù bẹ́ẹ̀ lọ pé àkótúkù Mohbad lọ́nà ọ̀run. Ìgbà tí Mohbad kú, Alhaji, ó yẹ Mohbad o, ó yẹ.
Kákú lọ́mọdé kó yẹ ni.
Àwọn ò tí ì mọ Àwọn ò tí ì mọ kú tó máa pa àwọn. Nínú orin tí Mohbad kọrin kan tó sọ pé ìwọ ló máa fẹ́ kólẹ̀, táì máa sọ pé Mohbad tó kọrin tó lẹ́nìkan máa fẹ́ kólẹ̀, ó gan ni ò sí láyé mọ́. Alhaji, Mohbad ó dàbí ẹni tó ti kú lójú wa ni, ṣùgbọ́n Mohbad ń gbé torí pé ojoojúmọ́ ni wọ́n máa sọ̀rọ̀ Mohbad.
Abẹ́rẹ́.
Ojoojúmọ́ náà máa pè orin Mohbad. Ṣùgbọ́n àwọn tí wọ́n pa Mohbad wọn nísìnyí o, ó lè tó tá a kọ́ gbé jáde, wọ́n fẹ́ gbé omi travel lónìí, wọ́n fẹ́ gbé omi travel lọ́la. Òun lórí Mohbad tó sọ pé ìwọ ló máa fi èkó lẹ̀. So àwọn tó pọ̀ òní nísìnyí, àwọn náà máa fi èkó sílẹ̀ torí pé wọ́n ní nísìnyí jókòó. Kò sí gbogbo ní Mohbad tó kọ tí ò ní ṣe. Bẹ́ẹ̀ ni, torí pé ká ní Mohbad ò sọ mọ́rọ̀ ni pé eléyìí tí wọ́n ṣe ni ó já ṣe mọ́, torí wọ́n ti ń ṣe tipẹ́. Èmi náà máa dá ọtí pé ó dà kí tọrọ ń lọ yìí, àní nǹkan kan mú bọ̀.
Mọ́mì wa, Mọ́mì wa kan bẹ tó jẹ́ pé igi lẹ́yìn ọgbà wa làwọn náà jẹ́.
Ó ti sọ fún rẹ̀.
Wọn dẹ̀ kì í sọ̀rọ̀ jáde, wọn sọ̀rọ̀ rí, wọn tiẹ̀ fẹ́ ká dárúkọ àwọn. Ṣùgbọ́n bí n ta máa ń sọ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ bá sọ fún yín dárúkọ wọn, àfi tẹ̀ bá ní sọ.
Èmi gan tiẹ̀ fẹ́ sọ pé kẹ́ ẹ bá wa kí wọn náà ni.
Ọ̀yà, ẹ̀yin wà ní kẹ́ tẹ́ ẹ̀ ní dárúkọ rẹ̀.
Mrs Fúnmi.
Ìrora sọ káwọn yẹn pẹ́ bọ̀.
Ok, Mrs Fúnmi.
Mrs Fúnmi.
Mọ́mì wa ni wọ́n o, grandma ni wọ́n o.
Ok.
Mrs Fúnmi. Ó wù mí bí kí n júwe ńlá dáàbò tí wọ́n á ní ká má júwe púpọ̀. Bẹ́ẹ̀ ṣá, a kí mọ́mì wa Mrs Fúnmi l'Amẹ́ríkà pé ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá.
Ẹ júwe fáwa mọ́mí wa, ẹ ṣeun ma, ẹ grandma Mrs Fúnmi, lágbára ọlọ́ba òkè ọlọ́wọ́ mọ̀ fún yín. Ẹ funfun ní tọ́lọ̀ ń fún yín kò ní dúró láṣẹ Èdùmàrè. Àdúpẹ́ o. Ẹ orúkọ yín yóò mọ̀ ròyìn torí pé ọwọ́ ẹ wọ́n ní ọwọ́ afúnni ẹ òkè ló ń gbé, kì í gbé lágbára Ọlọ́run. Òkè òkè lọ́wọ́ yá máa lọ. Lẹ́ẹ̀kan sí akin mọ́mí wa grandma
Mrs Fúnmi, ẹ ṣeun.
Ẹ ṣeun ma.
Tó ẹ máa bọ̀rọ̀ yín wáyé wẹ̀wẹ̀.
Nípa ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀, Alhaji, kò sí bó ṣe lè bẹnu àtẹ́ lu Mohbad tó lè mú Wùmí. Ṣé ẹni tí mo máa ń tẹnu mọ́rọ̀ gbogbo, Alhaji, kì í ṣe pé Mohbad travel lọ l'accident tó kú o, kì í ṣe pé ó lọ sí show níjà ṣẹlẹ̀ tán pa sí show o. Inú ilé ara ẹ̀ ló kú sí o. Kì í dẹ̀ ṣe pé ó fọwọ́ rọrí kú àbí ó sùn ní kò jí mọ́. Mohbad kú sínú ilé. Bàbá Mohbad confirm pé àwọn rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì o. Ohun tó tini lójú jù, kò kì í ṣe pé bàbá ẹ̀ dé ó bá òkú ẹ̀ ní pálọ̀ o, kì í ṣe pé bàbá ẹ̀ dé ó bá òkú ẹ̀ lórí bẹ́ẹ̀dì yàrá o. Abẹ́ staircase náà bá òkú Mohbad. Alájẹ ẹja wòrò mú tí wọ́n fi wọ́ òkú Mohbad tá gbé tó lọ sọ sábẹ́ step. Wọ́n wú òkú Mohbad, wọn lọ gbé sábẹ́ step. Ṣé kò ṣojú Wùmí ni? Ṣẹ́yìn Wùmí ni? So irú èbú wo náà fẹ́ bú Mohbad? Irú orúkọ wo náà fẹ́ pe Mohbad? Irú ọ̀rọ̀ náà fẹ́ sọ pé àkútúpẹ̀ lọ́nà ọ̀run tó fẹ́ múùfù Wùmí?
Ṣé mo kọ́? Ok.
Ṣe é pé àwọn tí wọ́n ń tán pè ní ẹ Mohbad gbà kan wo kan àkútúpẹ̀ lọ́nà ọ̀run, òun kò rí wọn sójú, ó mọ̀ pé òun gbéṣẹ́ rẹ̀ wọn ni wọ́n dẹ̀ ó dẹ̀ ń gbọ́ tán sọ ká tó wá sọ èyí tó sojú ẹ̀.
Òótọ́ ni pòun gẹ́gẹ́ ò tiẹ̀ rí wọn sójú.
Kò rí wọn sójú.
Ọkàn rẹ̀ wọn ṣe lásán ni.
Ó rán wọn ṣẹ́ ìgbẹ́ kan, wọ́n dẹ̀ ń jíṣẹ́. Ká tó wá bóòlù ṣe fẹ́ mú ẹ̀, ká tó wá sọ èyí tó sojú ẹ̀, ẹlẹ́ran ara bíi tiẹ̀, kì í tó wá ṣe pé ẹlẹ́ran alásán bíi tiẹ̀, ẹni tó jọ ń sùn tó jọ ń jí, torí èmi ò ní sọ pé ẹni tó jọ bímọ pọ̀ àfi tó bá ti ṣe DNA test. Ẹni tó jọ ń sùn tó jọ ń jí, Ẹni tó claim tó sọ pé ọkọ ẹni ẹ tó jẹ́ pé ẹ tún arrange pósí tẹ́ tó gbé sínú pósí ìṣẹ́jú ẹ, tó tún ṣẹ́ ọrùn ẹ̀ nínú pósí níṣẹ́jú ẹ, wọ́n ti ẹ̀ ń bá mẹ́ nínú ilé níṣẹ́jú ẹ, gbogbo yẹn ò move Wùmí. Ṣé orúkọ tí wọ́n á pe Mohbad lẹ́yìn ikú Mohbad ló máa move Wùmí ni? Ẹ̀rẹ̀ ṣé bí Mohbad náà ti sọ pé tó máa ti kú, tó máa tẹ̀ òun sílẹ̀, ẹ̀ tí ó bu òun yóò bu òun, ẹ̀ tó máa yìn yóò yìn, ẹ̀ tí ó support òun yóò support òun, ẹ̀ tí ó ní support òun ní support òun. Ọmọ ẹ ti sọ gbogbo ọ̀rọ̀ sílẹ̀ pátápátá. Aláàjì pé Wùmí ò ní jẹ́ yẹn, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan torí pé Mohbad gan ti sọ pé ipe Aláàjì Wùmí ò lè nísinmi.
Gbogbo àsọtẹ́lẹ̀ tí Mohbad dẹ̀ sọ, ó dẹ̀ wá sí ìmúṣẹ.
gbogbo àsọtẹ́lẹ̀ Kò tí wàá sí ìmúṣẹ láti gbà yẹn tó ti sọ o, àti ń rí ní ìsìn. Ó lè dé ayédè ṣe dé sáàárín wọn ló ṣe ń dùn mí pé kí ló dé tí àfún Kàrímọ́ láì kó sọ gbogbo ohun tó fẹ́ sọ. Inú mi dẹ̀ dùn pẹ̀lú àwọn tó ń gbọ́ wa pátápátá tí wọ́n ń dá sọ̀rọ̀. Lóòótọ́ ni òwe Yorùbá tó sọ pé a lè sùn ká kọrí síbi kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a máa kọrí sí.
Ṣùgbọ́n kì í ṣe irú ibẹ̀ yẹn.
Inú mi máa ń dùn pé tá a bá ọ̀rọ̀ máa ń yẹra wa, ṣùgbọ́n nírú ọ̀rọ̀ yìí ó yẹ ká pẹnu pọ̀ síbì kan ni.
Ó yẹ kó rí wájọ
Lóòótọ́ la mọ̀ pé ìyá Mohbad ti fẹ́ẹ̀lì Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ìbí ọmọ ẹ̀ títí di ìsìn. Ṣùgbọ́n ní tá à ń wá tábàrò bá pé ibi tá a ti máa rí, tábà wá rí níbẹ̀ ńkọ́, kò síbi tá a ti lè wá justice jáde o. Inú mi dùn pẹ̀lú Yomi Fabiyi tó lóun fẹ́ ṣe protest lórí coroner or no coroner inquest court wa ń lọ. Kí náà mú bọ̀ ń bẹ́ẹ̀ láti gbàtà tí ń lọ sí coroner inquest court? Ó dà pé wọ́n kàn lọ ń gbá bọ́, wọ́n ń ṣeré mẹ́wọ̀n dẹ̀ ń jáde ni. O látàrí protest Yomi Fabiyi fẹ́ ṣe.
Even kò tó di kó ṣe protest, ariwo kan ní Yomi Fabiyi ń pa káàkiri báyìí. Ó ní kàn arrest Wùmí báyìí.
Kàn arrest Wùmí báyìí.
Torí pé ọ̀la lè pẹ́ jù.
Kí wọ́n mo fẹ́ sọ ní pé lórí ọ̀rọ̀ Wùmí kò ṣe Wùmí, Alhaji, very soon màá múnú ọ̀rọ̀ tí interview Prime Boy ó sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé kó tó tó 7 days. Èmi náà wàá mú ọ̀rọ̀ yẹn dání pé nǹkan kan máa ṣẹlẹ̀ kó tó tó 7 days.
Ẹ fi gbàgbọ́ gbé.
Torí mi ò mọ́rùgbàgbọ́ tí Prime Boy ní bó ṣe sọ ọ̀rọ̀ yẹn pé kó tó tó 7 days ìpè kankan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó wá kù sọ́wọ́ wa, pàápàá jọ àtàwà ní QH Radio, pé ká má fọwọ́ lé Kàrímọ́ sẹ́yìn. Alhaji, lóòótọ́ ìyá Mohbad, èmi gan ò gbà tí ìyá Mohbad, mi gbà tí wájú ẹ̀mí gbà tẹ̀yìn ẹ̀, atẹ́gùn ẹ̀gán yìí tí ẹ fẹ́ gbóòórùn ẹ̀. Ṣùgbọ́n tó bá di pé à ń wá justice for Mohbad, Alhaji, tí àwọn ọlọ́pàá bá invite ìyá Mohbad sí station, wọn mọ̀ ní kọ́kọ́ pariwo mọ́ pé kí ló dé tó tọ́jú ọmọ ẹ tó fọmọ sílẹ̀. Wọn ní gbọ́rọ̀ lọ́bẹ̀ o. Wọ́n fẹ́ wọ́n á tù débi pé wọ́n á fi gbọ́ tẹnu ẹ̀ láti mọ̀ bí táwọn ń lọ ni. Kí ló dé tí àwa náà tá a wà ń bì? Kí ló dé tá a ṣe bí àwọn CID? Kí ló dé tí àwa náà ríra wa bí àwọn investigation unit, káwa náà sọ pé ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀?
Ó dùn àwọn abiyamọ nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn pé
Lóòótọ́ àti lódodo. Kàrímọ́ ò impose ìyá Mohbad lé wa lórí o.
Ìmọ̀ràn ló mú wá.
Ọ̀rọ̀ ìmọ̀ràn ló mú wa, kò impose ìyá Mohbad lé wa lórí.
Ó ṣe máa Ó ṣe máa sọ pé dandan.
Ó rí ìyá Mohbad jù wá lọ o.
Ṣé ẹgbẹ́ tó ń tọ́ láti sọ ni pé òun rí ìyá Mohbad pé inú ìdè ló wà.
Ó rí ìyá Mohbad jù wá lọ o, wípé bóun ṣe jáde tó ń sọ̀rọ̀ yìí kò kọ̀ mí fún Mohbad kó jáde kó sọ̀rọ̀ pé ká jẹ́ kó mú ìyá Mohbad mọ́ra, ẹ jẹ́ ká gbọ́ tẹnu ìyá Mohbad náà.
Bẹ́ẹ̀ ni.
Bóyá bẹ́ẹ̀ ni ọ̀nà wọ́n tètè yà fún justice for Mohbad. Ṣùgbọ́n tá a bá dó lórí pé ìyá tó ti fail ọmọ ẹ̀ láti bẹ̀rẹ̀, tó fọmọ sílẹ̀, tó ṣe gbọ́ tó ṣàwọ̀, ǹjẹ́ a mọ bombshell tí ìyá Mohbad náà máa jù kalẹ̀? Bombshell tí Kàrímọ́ jù kalẹ̀ tá a sọ pé a ti ń gbọ́ tipẹ́, bombshell ló di pé wọ́n fẹ́ arrange Wùmí travel yìí o, tí ò ní sinmi tó fẹ́ fẹ́ kò sílẹ̀. Bombshell tó ti ń jù kalẹ̀ ló mú Yomi Fabiyi jáde pé kán tètè arrest Wùmí. Tí Kàrímọ́ bá lóun fẹ́ fọ Mohbad mọ́ra, ẹjọ́ ò fà mọ́ra, kò fà mọ́ra pé kó fi bá àbá Mohbad parí ìjà o. Kàrímọ́ náà fẹ́ dúró tán pé ká òótọ́ tètè jáde ní o. Aláàjì, ẹjọ́ mo fẹ́ sọ kékeré kan táwọn máa sọ pé ìta fẹ́ gbọ́ lẹ́nu Kàrímọ́ kọ́ ni, ìta fẹ́ gbọ́ ni pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad.
Àkànfẹ́ lára balẹ̀.
Ẹ má retí Kàrímọ́ kó jáde pé ẹ tó pa Mohbad tó bá tiẹ̀ mọ́ gan.
Bí yóò tiẹ̀ wá sọ, kò lè jẹ́ lójú ẹsẹ̀.
bí ó tiẹ̀ wá sọ gan, Kò ní jẹ́ lójú ẹsẹ̀ báyìí.
Ẹ wo gba tí a bá wo fíìmù àwọn ẹni pàtó yìí tètè kú nu fíìmù ni.
Bẹ́ẹ̀ni.
Ó dọwọ́ parí.
Ìparí.
Tí kú bá yọ sí báyìí, yóò tún escape.
Yóò tún escape ẹ̀.
Ó dọwọ́ the end. Ah ah, kò kàn lè ní kó ní ẹ káàárọ̀ o, omi ló pa bàbá rẹ̀. Ah, kò lè sọ bẹ́ẹ̀. A fẹ́ ó ń tó ni, ó ń tó step by step. But àwọn èèyàn kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kì í bá Ọlọ́run máa dá wa èèyàn sílé ayé o. Bá a ṣe máa ń ronú yàtọ̀ síra wa. Òun ni mi ò ṣe kí n láìka máa bára wa argue lórí QH Radio bí Torí kókó tí gbogbo wa jọ ń wá òun náà ní justice.
QH Radio báyìí.
Ọ̀dọ́ àwọn karambà nìkan bẹ̀ tí pé mistake wa làwọn wá sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹja tó lọ gbọ́dọ̀ dandan tó máa sọ.
Torí pé mo ti realize pé gbogbo platform pátápátá wọ́n ń fọ̀rọ̀ attack Kàrímọ́ ni. Ó ń jẹ́ káwọn anti justice kan máa ní more power lórí Kàrímọ́.
Bẹ́ẹ̀, ó pọ̀ jù. Ìní.
Wọ́n ti ní more power lórí Kàrímọ́ tó yẹ pé ó wá rẹ̀ pé oore ti ń sú láti ṣe.
Mọ́mí wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní tó bá jẹ́ pé àwọn Kàrímọ́ lẹ́yìn ọ̀rọ̀ kan tó ti sọ, àwọn ò ní sọ mímọ́. Àwa máa sọ fọlọ́pàá rẹ̀ justice lára ẹni tó lè máa fún wa ní justice ó ti wá Àtúnlé padà.
láti fọ́ lé padà. À ń lé padà.
Ṣáà wá fẹ́ kíkú ni, ṣé bá ṣe wá máa pariwo lọ rè?
Àdẹ̀gbàdàn sọ lẹ́yìn pé a fẹ́ justice. Ọlọ́run ní sọ fún wa pé justice ọ̀dọ́ tẹ̀sí rire o, torí gbogbo àná la máa sọ pé tọ́lọ́ wa fẹ́ ṣiṣẹ́ ìyanu ẹ̀, ọ̀nà ara ni.
Bẹ́ẹ̀ ni, àdèmọ́ ẹni tó lọ́ máa fi rán.
Àdẹ̀mẹ́ tọ́lọ́ máa fi rán tàbí ṣiṣẹ́ ìyanu ẹ̀. Kí ló dé tọ́lọ́ máa ń yí àwọn kan padà tá máa ń di pásítọ̀, tá máa ń jèrè ọkàn àwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọjá bíra léèrè, ṣé Kàrímọ́ gbẹ̀bọ̀ tó pààyàn ni? Ṣé Kàrímọ́ wà nù sí ni? Ṣé bí n tó gbọ́ tí wọ́n ṣàlàyé fún un, òun ló náà fi hùwà tí mo dẹ̀ sọ pé ìwà ẹ̀gbọ́n gidi ló wù.
Ló wù, bẹ́ẹ̀ ni. Hello ma.
Ẹ káàsán.
Mọ́mí wa Alájà Animasa.
Yes sir. Yes sir. Mi lẹ́ǹkan yẹn, mi ò tètè, mi ráyè wọlé lẹ́ǹkan. But tó dà pé wọ́n ń sọ̀rọ̀ ni mo kàn gbọ́ nǹkan táwọn mọ́mì kan sọ tán ní nípa Kàrímọ́ pé kán má lè ẹgbádá àgọ́dọ̀ kòkòrò bá ṣàṣàn. Èmi ò ní kán lé Kàrímọ́. Mo ti sọ́nà ní last week kó tó di pé ẹ travel ní pé mi ní kán má lè, tó bá fẹ́ wá, kó wá, kó wá sọ tẹnu ẹ̀. Having said that, Sherry Kàrímọ́ is like ó fẹ́ use èèyàn ni, because òun àti ìyá ẹ̀ ò rẹ́, òun àti àbúrò ẹ̀ náà ò rẹ́, wọn fi nǹkan pamọ́ fún un.
Anyway, opinion ti Alájà náà sọ ìṣá.
Kíní yẹn ń dùn ún, ó ń dùn big time tó kí lẹ wí sà.
Mo lọ opinion tọ̀dọ̀ tí yín lè sọ yìí, a dẹ̀ gbọ́dọ̀ gbọ́. A gbọ́dọ̀ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ni. So ó ń dùn opinion tèmi, ó ń dùn gidi gan ni.
Opinion tọ̀dọ̀ tí yín nìyẹn.
Mi ní kọ́ má ká má gbé wá sọ́dọ̀ wa, ká gbé wá, but because ó tún sọ ń sìn, òun náà ló sọ tẹ́lẹ̀, ó ní òun àti òun bá fẹ́, òun lè lọ sí court, òun á testify nǹkan ìgbà kan àgbòdo kò bá ṣe. Nínú show tó tún ṣe tí mo gbọ́, ó ní ẹ wípé wọn ò lè force òun kóun wá ṣe, kóun wá jẹ́jọ́, wọn ò lè extradite òun, wọn ò lè ṣẹgbẹ́dá, wọn ò lè ṣàwó, wọn ò lè ṣùkọ́ bàbá ṣàṣùn, wípé wọn kàn ń jalamba ni, wọn kàn ń gbọ̀n kiri ni, wọn kàn ṣe pàkàn. Everybody ló ń kópa àwọn tó pè wọlé. Wọn mo ṣe mí ní ká má pè wọlé, mo ní bọ̀ kéèyàn má embrace ẹ̀ ni. Because bí ìgbà téèyàn ń fún ní opportunity ní gbogbo àwọn tó ń lọ sórí kí wọ́n ti ń pè ẹ̀, orí blog ẹ̀ tó ń gbé, tó ń bá sọ̀rọ̀, tó ń sọ gbọ́, tẹ́ bá gbọ́ oríṣiríṣi nǹkan tó ó ń sọ jáde, ẹ ò pé àṣebó sọ pé ó ti ṣàforíjì fún, ó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bàbá Mohbad, ó dẹ̀ tún ó dẹ̀ tún sọ
Alájà.
Ìgbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àwọn
Alájà.
kí Mohbad sá, mò ń gbọ́ yín.
Ṣé ẹ tiẹ̀ rí àwọn èsì tí wọ́n ló ń padà fọ̀ yẹn? Ní tó fà á ni pé lẹ́yìn ìgbà tó rí pé bó ṣe ń sọ̀rọ̀ jáde tó, àwọn èèyàn ń bú òun ni lòun náà tó ṣe ń padà sọ̀rọ̀ yẹn báyìí.
Ṣẹ́rí kì í pé wọ́n ń bu ṣẹ́rí, èmi gbọ́ àwọn nǹkan kan tó ń bí ní ọ̀dọ̀ Latisneh. Mo dẹ̀ sọ́nà ní kó tó di petrol, mo sọ́nà ó ń try láti avoid àwọn questions tó ń bí. If you are really really for this justice, write directly to the SAN.
Ẹ mọ́mì.
Bá SAN sọ̀rọ̀.
Mọ́mì, ṣe rí
Ṣẹ́rí.
Mọ́mì, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń béèrè ọ̀rọ̀ gbà mí náà, wọ́n máa nígbà tí wọ́n pa Professor Pella, ọ̀rọ̀ lásán náà ni wọ́n ti sí lẹ́nu tí bàbá fi sọ nǹkan tí ò yẹ kó sọ. Mo rántí pé lọ́dún yẹn lọ́nà náà bí bàbá yẹn pé ẹ jọ agbára yín gan Ẹ báwo lẹ ṣe máa ń ṣe tẹ́ bá fẹ́ lọ kírun náà?
Agbára yín.
À mo máa ń gbé lẹ̀ ni o, èmi ìgbé jáde. Àsìkò tó ń kírun lọ ni àsìkò tó ń kírun lọ ni wọ́n pa.
Of course, Ṣẹ́rí, gbogbo nǹkan tèmi kàn mọ̀ ní pé gbogbo nǹkan tó gbogbo bó ṣe máa lọ, bá ṣe máa rí justice, ọwọ́ Ọlọ́run ló wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ń gba, kò ní sọ̀kalẹ̀ wá, ó máa máa rán wọn lọ́tùn lósì.
Bẹ́ẹ̀ ni mọ́mí, tá a wá ń sọ gan nìyẹn pé àwa rí i pé Ọlọ́run ló mú Kàrímọ́ wá, àwọn èèyàn bọ́n ṣe kẹ́nu bó yẹn.
Well, yes, mi ní kó má wá sí platform wa, kó wá.
No, tí wá tiẹ̀ kọ́ mọ́mí ẹ̀ máa tó ṣẹlẹ̀, kò tiẹ̀ ṣe platform tiwa la tiẹ̀ sọ, àní bó tiẹ̀ ṣe ń jáde tó ń sọ̀rọ̀, kódà kó tiẹ̀ mọ́ wá sọ́dọ̀ tiwa, àwọn ò máì Bó ṣe ń jáde tó ń sọ̀rọ̀ yẹn, táwọn yẹn tó wá àtàkì tó ń bù, òun làwa tiẹ̀ ń sọ.
Ṣẹ́rí, wọ́n ti bàjẹ́ lọ́dọ̀ àwọn èèyàn bàbá ẹ̀ big time. Bàbá ẹ̀ dẹ̀ ti sọ fún wípé ṣe gbogbo oríṣiríṣi tí àwọn Wùnmí àti ìyá ẹ̀ ṣe, orí bí wọ́n ṣe kó mi sí ibi tàbí ọmọ ọjọ́ 8. Kíní ẹ̀ really hurt on because bàbá ẹ̀ welcome ẹ̀ dáadáa. Kíní ẹ̀ really hurt ẹ̀ big time, hurt ní fún ló ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ohun tó ń sọ jáde yẹn. Ṣe rí gbogbo ẹ̀ jùlọ, mo fi èmi fi gbogbo ẹ̀ sọ́wọ́ lọ. Ọlọ́run lè mọ̀ pé òun ló gbé wa débi Tadé yìí.
Bẹ́ẹ̀ni.
Òun ló gbé wa débi Tàdé yìí. A máa rí justice yẹn o lágbára Ọlọ́run. Gbogbo aná dẹ̀ láti olùkọ́ àdákẹ́ àdúrà, àdákẹ́ àwẹ̀, gbogbo wa ta jẹ́ ìyá gidi là ń fi ọ̀rọ̀ Mohbad sí olùkọ́ kálukú. Kò sẹ́ni tó ní ìsinmi lórí ọ̀rọ̀ Mohbad ìdíkọ́ gbogbo wa gbé lórí ni bí ẹni pọ̀ mọ́ wa ni. Even lẹ́gbọ̀n àwọn ọmọ mi, gbogbo wọn kàn máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ni, wọ́n ń fi mí ṣe yẹ̀yẹ́ ni. Àtọkọ mi, gbogbo wọn kàn máa wò pé ìyá Mohbad ṣé mọ̀. So kínní èmi ti fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣiṣẹ́, ó dẹ̀ máa máa ṣe ni.
Àmín.
Ó máa máa ṣe ni. Kí mo fi message kan lẹ̀ fún yín pé ẹ jọ̀ọ́ o, ohun torí ó propose pé kí bàbá Mohbad meet ìyá Mohbad kan pa wọ́pọ̀.
Later.
Kíní yẹn mi rò pé ó lè wọ́.
Ẹ ṣé ẹ tiẹ̀ rí mọ́mì?
Ó ń sọ.
Mọ́mì, ṣe rí àwọn ọ̀rọ̀ Kàrímọ́ yẹn, èmi ò tiẹ̀ rí bí nǹkan kan tó le. Òun ó mú ìmọ̀ràn wá, ó mú ìmọ̀ràn wá ni. Gbogbo wa dẹ̀ lè sọ fún pé Kàrímọ́ yẹn tó ṣẹlẹ̀ ni pé opinion tiẹ̀ ni wọ́n sọ yẹn pé òun ní tí wọ́n bá jọ ń pawọ́pọ̀, wọ́n á rí jọ sí bọ́.
Ìyẹn sọ yẹn.
Tòun náà ti gbàgbé pé ọkọ àtìyàwó la pè wọ́n. Tó bá yẹ pé bí ọ̀rẹ́ àtọ̀rẹ́ kan ló ń jà, wọ́n lè parí ìjà pé wá, ẹ̀yin méjì ẹ̀ má jà mú kẹ́ ẹ̀ lè máa gẹ̀ẹ́tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́kọ-láyà, bàbá Mohbad níyàwó ńlẹ̀, tó bá tiẹ̀ fẹ́ parí ẹ̀, mọ̀mọ́ tilé ọmọ mọ́jú ni pé à Josi ó tó bẹ́ẹ̀ kọ́ lọ́nà wò ṣé mọ̀, kò lè work, ìyẹn ò lè work pé kẹjọ máa sọ̀rọ̀.
And having said that, gbogbo wa la mọ̀ láti pẹ̀pẹ̀pẹ̀ wípé ìyá Mohbad, wọ́n gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n gbé Sunday lé lọ́wọ́ ẹ̀.
Bẹ̀ Sunday yẹn gẹ́gẹ́ ló ń gẹ́ tiẹ̀ wá ń tẹnu mọ́ pé bó ṣe wà yẹn.
Gbogbo wa la mọ̀ yẹn láti ilẹ̀ wá ipò lò bíkọ́ ìyá Túndé tó ń bá wọn gbé ló ń ṣe oúnjẹ, ló ń foríṣiríṣi oògùn sínú oúnjẹ fún wọn. Atẹnujẹ dẹ̀ ni ìyá Mohbad.
Ah, wọ́n ní yàrá àwọn kan gbẹnu lẹ̀ wọ́n kàn gbẹnu lẹ̀ lásán.
Alátẹnujẹ ni. So
Wọ́n lágbára kankan lórí ayé ara wọn bó ṣe wà yẹn.
Because òun gángan fúnra rẹ̀, tí kíní ẹ̀ bá ń ká lójú ẹ̀ lé níṣẹ́jú ìṣẹ́jú, tó bá tí kíní ẹ̀ bá ká lójú ẹ̀, á rò ó pé kí nìkan ibi òun lòun wà yìí, òun á máa jẹ, á máa gé ka jẹ ni, á máa gé ka jẹ ni. So anyway, èmi náà mọ̀kàn ní nǹkan tí mi ìmọ̀ kan tẹ́ ti sọ tẹ́lẹ̀ sẹ́yìn náà nípa ti Prime Boy.
Eré ta tiẹ̀ sọ, eléyìí ta ti gbé yẹ̀wò sẹ́yìn lórí ètò lẹ́ni ni pé
Anyway,
Ìyábọ̀ Òjó.
àtòkútùkù Mohbad lọ́nà ọ̀run tí àwọn èèyàn Wùmí ń sọ tó dẹ̀ òun dẹ̀ ń jẹ́ chingọ́ọ̀mù náà dẹ̀ tún rẹ́rìn, ó dẹ̀ tún rẹ́rìn pé wọ́n ìyẹn Wùmí.
Sọ.
Ìyẹn Wùmí.
Àwọn blogger ẹ̀ ní tábà ti ní à Mohbad òfò Mohbad kò ní kú rẹ́mi ọba wà àtúkútùkù ẹ̀ lọ́nà ọ̀run.
Àkótó pẹ̀lú ọ̀run.
Because kò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀, kò sífẹ̀ẹ́ lọ́kùnrin tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Anyway, kò nífẹ̀ẹ́ lọ ọkùn ó kọ lọ́hùn. Ṣùgbọ́n ọmọkùnrin lòun náà gbé sọ́wọ́ yẹn, tó bá jẹ́ títí ẹni ní tòótọ́ tòótọ́, ó kú ó kọ lọ́hùn lórí. Èmi ò ní ṣépè
Wọ́n put ẹ̀ sínú bracket pé tó bá jẹ́ tiẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni o, tiẹ̀ bẹ́ẹ̀ ni, mi ì ní ṣépè fún mi, dẹ̀ ní súre fún, ó kú ó kọ lọ́hùn. Àbí tí ò bá ní orí ilẹ̀ yẹn pé gbogbo wa wà yìí, tí ò rẹ̀ jẹ́ pé ibẹ̀ náà ni gbogbo wa máa sùn, ó kú ó kọ lọ́hùn. Ọmọkùnrin rẹ̀ ló gbé dání yẹn bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe mọ́mì.
Yes sir, ẹ ṣé sir. All right, ẹ kú rìn náà o, ẹ ṣé, ẹ kú wàhálà
Àwa nìyẹn o.
Yes sir.
Ẹ wá gbé tuntun ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé wọ́n ní nǹkan tí ó bá kọjú sẹ́nìkan.
Sẹ́nìkan.
Ẹ jẹ́ kí ìyá wa ti wọlé, ìyálòde wọlé, ìyálòde gbogbo Great Britain yẹn.
Àwa nìyẹn o, ẹ kújọ́ mẹ́ta o.
Mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò mà.
Bàbá, ẹ káàbọ̀, ẹ kú rìn o.
Àwa nìyẹn o, mọ́mí.
À ń sọ̀rọ̀ ní nǹkan bọ̀ tí station yẹn ó.
Ẹ wo network yẹn ni ó ń káyé bọ̀bọ̀ gan la pé àkíní ṣàn break, ó ṣàn cut padà. Mọ́mí, ọ̀rọ̀ méjèèjì ọ̀rọ̀ méjèèjì ní méjèèjì ní kẹ́ ẹ bá wa kó papọ̀.
Ẹ wo kí everybody. Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ Kàrímọ́, ọ̀rọ̀ Kàrímọ́ yẹn, nǹkan tí wọ́n ń béèrè ní platform yẹn, ṣe àwọn yẹn wọ́n tọwọ́ bọ̀ lẹ́nu kó lè sọ, because nǹkan méjì ni a dúró fún àwọn tó ṣe justice for Mohbad: ta ló pa Mohbad, ta ni bàbá ọmọ? Ok, bàbá ọmọ gan wá wà important bíi pé ikú wo ló pa Mohbad, ta ló pa, báwo ló ṣe rìn.
Tó ti yé yín. So torí ọmọ tó bá yá, á lọ gbọ́mọ fẹ́ni tó lọ́mọ, wàhálà tiẹ̀ nìyẹn. Èmi ò tiẹ̀ rí, èmi ò káàdì yẹn lọ títí.
Kò káyé.
Yes, káàdì ẹ̀ tọ́rọ mẹni tó fún un lóyún. So tó bá yá, lọ gbọ́mọ fẹ́ni tó ní ọmọ. So wọ́n ń tọwọ́ bọ̀ lẹ́nu lórí platform yẹn. Ó ń sọ fún wọn pé òun ò ní sọ̀rọ̀, òun máa máa kóòtù nǹkan tóun bá sọ Òun máa jẹ́ Òun fẹ́ kí wọ́n pe bàbá ìyá Mohbad, kí bàbá ìyá Mohbad kó lọ bá bàbá Mohbad ẹ, torí pé ó ń lọ sí ọ̀dọ̀ wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Kò lè sọ̀rọ̀ lérú bẹ́ẹ̀ yẹn. Kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Òun ò fẹ́ kó tún lọ dàpọ̀ máwọn Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ọ̀rọ̀ bàbá Mohbad, ìyá Mohbad yẹn, kò sí nǹkan tó kàn wá, kò sẹ́ni tó máa ṣe yẹn. Àbí tí bàbá Mohbad fúnra wọn bá fẹ́ jókòó sórí gun powder.
Ìyẹn ò dáa bẹ́ẹ̀ ni. Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Torí bàbá Mohbad bẹ́ẹ̀, bàbá Mohbad mọ what's up, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àfi táwọn fúnra ara wọn fẹ́ jókòó sórí gun powder, so tí wọ́n nìyẹn. So ṣe rí òun bó ṣe wà yẹn, tó bá fẹ́ sọ̀rọ̀ gidi, tí ò dẹ̀ fẹ́ sọ ní public, tí ò dẹ̀ fẹ́ jẹ́ kó mọ̀, ṣe rí, number one, Nàìjíríà ní embassy lamẹ́ríkà. Tẹ́ bá lọ sí embassy yín, ìlú yín lẹ wà. Ṣe rí embassy, tẹ́ bá lọ sí embassy bí àwọn upper Europe táwa ti wá síbi, tẹ́ bá lọ sí embassy, tá bá lọ renew paper, ẹ ní sọ English tẹ́ bá débẹ̀ o. Ṣé ń gbọ́rọ̀ mi? Wọn ò ní gbẹ́ tẹ́ bá tẹ̀ sọ ní 1 2 3 gan, tó bá béèrè nọ́mbà fóònù yín, tẹ́ bá ti sọ pé one, tó bá gbójú sókè fún yín báyìí, lẹ́ máa yí padà sédè ìlú wọn.
Àgbọ́yé mà.
Ṣó ti yẹ yín sìn yìí? Tẹ́ bá ti dé, ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́.
À ń gbọ́ yín dáadáa, mummy, ó clear dáadáa.
Tẹ́ bá ti dé embassy yín, tẹ́ bá ti dé embassy yín, nínú ìlú yín lẹ ti wà. Ṣó ti yẹ? Ìlú yín nínú embassy yín ló represent. So tó bá mọ̀ yín pé òun ní nǹkan kan pàtó tó ń fẹ́ sọ, tó bá lọ bá àwọn ọlọ́pàá tó wà ń lu wọn, kó sọ pé, "Ẹ jọ̀ọ́, mo ní nǹkan kan tí mo fẹ́ fi help justice kan tí wọ́n ń ṣe ní Nàìjíríà."
Òun dẹ̀ lè má mọ̀, ó lè má mọ̀ pé òun lè gbégbèsè yẹn.
Gbogbo èèyàn ló mọ yẹn, gbogbo èèyàn ló mọ story yẹn. Wọ́n á fún ní ọ pé mo dẹ̀ fẹ́ lọ sí embassy mi, mo dẹ̀ nídìí kan guide mi. Wọ́n á fún lọ́lọ́pàá tó máa tẹ̀lé lọ. Á lọ ṣe statement ní ọ̀dọ̀ ọlọ́pàá, torí nínú Nàìjíríà embassy, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní custom officer, wọ́n ní kóòtù, wọ́n ní gbogbo nǹkan tó wà Nàìjíríà ló wà nínú bẹ̀. So tó bá lọ, yes, wọ́n á tẹ̀lé lọ, wọ́n á guide ẹ̀ as American citizen, wọ́n á guide ẹ̀ lọ sí Nàìjíríà embassy. Á dẹ̀ lọ bọ́lọ́pàá tó wà ń bẹ̀, á dẹ̀ fún wọn statement, ẹni tó ṣe báyìí, ẹni tó ṣe báyìí. Á dẹ̀ jẹ́ kọ́mọ̀ pé òun ló ń kọ, òun ló ń sọ báyìí. Á dẹ̀ sign ẹ̀. Tó bá sign ẹ̀, wọ́n á dẹ̀ fún ní copy nǹkan tó kọ. Wọ́n á dẹ̀ make sure pé wọ́n fi wọ́n copy kan, wọ́n fi ránṣẹ́ sí lọ́ọ̀yà bàbá Mohbad. Lẹ́yìn yẹn, copy kan, wọ́n fi ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́. Á dẹ̀ sọ fún wọn pé ìjọ tó bá fẹ́ ṣe judgement kan, Zoom òun, kò nídìí kó lọ sẹ́kọ̀ọ́, kò nídìí kó sọ fẹ́yàn kankan. Ṣé ní gbogbo eléyìí tó ń ṣe bàbá, propaganda ló ń ṣe, advertisement ló ń ṣe. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
So gbogbo eléyìí tó ń pariwo ẹ̀ wò nígbà kiri kankan kan kò ní ìdẹ̀, torí gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ fáwọn èèyàn láti jọ ọ̀rọ̀ Wùnmí àti treatment tí ìyá ẹ̀fọn àti Wùnmí ló ń sọ, kò tí ì sọ nǹkan tí àwọn èèyàn fẹ́. Torí ẹ̀ làwọn èèyàn ṣe ń sọ yìí pé wọn ò ní interest sí nǹkan tó ń sọ. Kì í ṣe pé wọn ò ní interest, tó bá yẹ kó sọ nǹkan tí ó wà va, torí pé even at all, tó bá sọ nǹkan yẹn jáde fún wa, ó kàn sọ́fà wa ni.
Kò wúlò, ọ̀tọ̀ níbi tó yẹ kó ti sọ ẹ̀hẹ́n, kò wá valid.
Yes, kò wúlò, kò wà valid. Àwa gbọ́ tó bá ní wọ́n gbọ́, tó bá sọ pé òkè wọ́n mì mí kò ń kọ́.
Ìyálóde, ṣé ìyálóde tí mo fẹ́ káwọn tó ń gbọ́ wa, mo fẹ́ káwọn understand yìí, ní tẹ̀ ń sọ ni pé tí Kàrímọ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, ó lè lọ sí embassy Nàìjíríà tó wà l'Amẹ́ríkà.
Àgbàlá Of course.
Kó dẹ̀ lọ sọ fún wọn pé mo fẹ́ ran justice Mohbad lọ́wọ́.
Ọlọ́pàá, ọ́fíìsì ọlọ́pàá wà ní Nàìjíríà embassy, custom officer office wà ń bẹ̀, gbogbo ọ́fíìsì tó wà lẹ́kọ̀ọ́ pátá ló wà ní Nàìjíríà, ló wà ní Nàìjíríà embassy. Tẹ́ bá ti wọ embassy yín, ìlú yín lẹ wà. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody, gbogbo nǹkan tó wà nínú ìlú yín ló wà nínú embassy. That's why they fi sí pé embassy máa ń tóbi, ó ní department oríṣiríṣi. Ṣó ti yẹ yín sìn? Gbogbo nǹkan tá a ní lẹ́kọ̀ọ́ ló wà ń bẹ̀. So tó bá lọ síbẹ̀, tó ṣe statement, tó dẹ̀ sign ẹ̀, tí wọ́n dẹ̀ lù lóǹtẹ̀, wọ́n á lù lóǹtẹ̀, wọ́n á fún ní tiẹ̀, òun náà wọ́n á fún ní tiẹ̀, á dẹ̀ gba copy. Copy yẹn ló máa ránṣẹ́ sí bàbá Mohbad. Copy ẹyọ ọkọ tó kù, wọ́n á fi ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá ní Èkó tó wà ní ìjáàjẹ.
Òun lè má mọ gbogbo eléyìí. Àwa A máa sọ̀rọ̀ díẹ̀.
Ṣe lẹ́yìn yẹn tó ti yẹ yín, lẹ́yìn yẹn ẹ á wá sọ pé ìjọ tó fẹ́ ṣe court, tó bá fẹ́ kó òun sọ̀rọ̀, òun ò ní lè wá sí Nàìjíríà because of security. Kọ́ Zoom, òun wá gbé sórí Zoom. Kò sí nǹkan kan tó wà bẹ́ẹ̀, easy ni, ó easy. So òun ti sọ pé òun ò ní lè sọ directly, òun máa code ẹ̀ ni. Àwọn èèyàn ò dẹ̀ nídìí code. Àwọn èèyàn fẹ́ kó sọ, even àtọ̀ tó bá sọ fáwọn èèyàn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Wọ́n kàn fetí gbọ́, wọ́n máa fetí gbéyàwó ọ̀rọ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So nǹkan tó lè ṣe, tẹ́mi mọ̀ pé ó lè ṣe, òun nìyẹn. Tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ òun fẹ́ gbèjà Mohbad, òun fẹ́ carry justice, that is the easy way. Then ti Ìyábọ̀ Òjó tó fẹ́ gbé ọmọ lọ sí bí Kenya àbí kìnnì kan tó fẹ́ gbé lọ, according to wọ́n ní pé owó tí mo wọ́n ní iṣẹ́ kan tí Mohbad ṣe fún àwọn Elégùṣì tí ó jí, tí Wùmí gbé owó ẹ̀, tí wọ́n gbé owó yẹn tó lọ gbé sínú àkáǹtì ìyá ẹ̀, wọ́n nínú owó yẹn ló ń ná fún gbogbo èèyàn. Owó yẹn ló fẹ́ lọ gbà tó fẹ́ lọ sí Áfíríkà. Ṣé ìwọ tó fẹ́ lọ sí Áfíríkà, ọmọ ìyàtọ̀ ń jẹ láfíríkà ni? Gbogbo Áfíríkà, Kẹ́ńyà, nǹkan kan tó fẹ́ lọ yẹn, à wò á sọ yìí pé òun ò bá mọ̀ kó ń dúró Nàìjíríà òun jẹ́jẹ́. So èmi ti sọ fún yín pé ọmọ tí Wùnmí bí sọ́wọ́ tó gbé dání, ó kàn sọ pé lèyàmú ọmọ òun kò value ọmọ tó dá. Irú àwọn ọmọ tó máa ń rìn, àwọn ọmọ àṣànà báyẹn, wọn ò value ọmọ kankan. Àwọn ọmọ tó bá ti ń gbé kólòsì, wọn kólòsì ni wọ́n ná value, wọn ò value ọmọ kankan. Ṣé ti yẹ yín sí? So òun, ẹ jẹ́ ká wo ibi tó fẹ́ sá dé, torí pé kò síbi tó lọ tí ò bá Ọlọ́run. Obi tó ti ń lọ gan-an ní Kẹ́nyà tó ń dé, wọ́n máa mú wọn mú padà. Ṣé wọ́n mú máàní ibo yẹn ni láti Kẹ́nyà?
Abẹ́rẹ́ Nnamdi Kanu.
Alhaji.
Ọlọ́run máa mú, kò níbi kankan tó fẹ́ lọ.
Kẹ́nyà wọ́n ti mú.
Ẹ gbàgbé ń pa ẹ̀. Yes, kò níbi kankan tó fẹ́ lọ. So ọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. So èyí tí òun fẹ́ kán fa, torí gbogbo platform tó lọ fẹ́ kán fa ìyá Mohbad wá, àwọn èèyàn gbà, wọn gbà, wọn gbà fún. So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ibi tá a dé, ìyọ́ náà ló bá a ṣe. Ẹ má yẹ ká fi ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé.
Ẹ ṣeun.
Ẹlẹ́ran ara ni.
Ok.
Ẹ má jẹ́ àfi ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé. Ṣe rí Ọlọ́run tá a ti fi ṣe ìgbẹ́kẹ̀lé yẹn, fi ẹ jẹ́ ká wà bẹ́ẹ̀, torí gbogbo ibi tí tó yẹ kí wọ́n block, ó ní newsan ti block. Gbogbo àwọn tó máa wá sí kóòtù, gbogbo wọn látòrí ọba yẹn, ọmọdé inquest o, ọmọdé inquest. So ibi tí a lérò ni man newsan yẹn ló ti ṣiṣẹ́ dé. Èyí tó kù ní kí a fàdúrà ràn wọ́n lọ́wọ́, kọ́lọ̀ǹba wa ti débi tá à ń fẹ́, ká dẹ̀ fàdúrà ràn bàbá Mohbad lọ́wọ́ kó lè strong, kó strong títí dìgbà. But bàbá, mo fi dá yín lójú yí pé yes, a máa gba justice ní orí justice for Mohbad.
Àmín.
Mo sọ bẹ́ẹ̀ fún yín, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Àmín náà, ẹ ṣé mọ́ mi.
So ẹni tí ó bá sọ yí pé kò ní rí bẹ́ẹ̀, ah ah, kò tiẹ̀ sí, torí pé wọn ò ní agbára tó Ọlọ́run. So bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ fi platform
Ẹ ṣé mọ́ mi wá.
Ẹ ṣeun.
Ẹ ṣé mọ́.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ má jẹ́ ká gbàgbé pé ọ̀rọ̀ kan tí a sọ lórí ètò yìí, tàbí ká sọ pé òfin kan tá a fi sílẹ̀, gbogbo ọ̀rọ̀ tí oníkálukú bá sọ, bí ọ̀rọ̀ náà ṣe rí kó tiẹ̀ wá, kódà kọ́rọ̀ yẹn gan burú.
Ilé o, ẹbí aláyọ̀, mo kí yín o, Aláàjì, mo kí yín o, mo kí gbogbo ilé o, àyè bọ̀bọ̀, Àdùkẹ́, mo kí ẹ o, ìjọba. Àwa nìyẹn o, ẹ kọjọ́ mẹ́ta o. Ah, Aláàjì, mo mì sí yín o.
Ìyá Èkìtì, àwa náà mí sí yín o, ẹ bá ń kẹ́dùfẹ́ o.
Mo ti kí o. Ẹ sẹ́mi sọ fún mi pé àyímọ́ bó lórí ìdàgbòrú mi, kẹ́rì bó tún ṣe skátà orí pílátífọ̀mù káàkiri báyìí, kò ní nǹkan ṣe, kò lọ́kọ̀ ìlú tí fẹsẹ̀ ń rò kóró kiri ní ibi tá a ti ní rójú ọ̀rọ̀ ibẹ̀ ni Kàrímọ́ wá. Gbogbo ilé tó sọ tó ń dùn tó ń dùn lọ́jọ́ mi sọ, mo ní ká máa jẹ́ ká wo ọ̀rọ̀ Kàrímọ́ ẹ̀ wò ká tó mọ̀ nǹkan tá máa ṣe.
Inú àwọn èèyàn máa dùn.
Kẹ́rì gbogbo bó ṣe pa gbòógì sílẹ̀ báyìí, ẹ̀yìn ìgbà yẹn báyìí lọ́sẹ̀ tó wá ń sọ pé Wọ́n sọ pé kò lọ sọ̀rọ̀, kò lọ sọ̀rọ̀, pé òun lọ́rọ̀ kan sọ, pé wọ́n sọ pé kò lọ sọ̀dọ̀ lọ́ọ̀yà, kò lọ sọ̀dọ̀ bàbá Mohbad, pé kò lọ sọ̀rọ̀, kò lọ sọ̀rọ̀, pé òun lọ́rọ̀ kankan sọ fẹ́nìbọ̀dì. Ẹ́ olórí burúkú ni gbogbo wọn, wọn ní nǹkan ṣe bẹ̀tẹ̀. Ọlọ́run máa gbèjà Mohbad lára wọn. Torí èmi ò máa rúgbó ìyá Mohbad, ẹ̀ kó ìyá Mohbad tó ṣẹ̀ wọ́n á sún kiri báyìí. Ó ń gbógun tìyá ara tiẹ̀, ó fàyà Mohbad mọ́ra. Èmi ò mọ bí tó ti jọ lẹ̀ pọ̀ mọ́ra wọn o. Mi mọ bí tó pẹ̀lú ìyá Mohbad tilẹ̀ mọ́ra, tó ṣàǹsọ kó ìyá Mohbad kiri. A mọ̀ pé Ọlọ́run dá bàbá ẹ̀ á dá láre lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Àwa náà ta lè ṣe wàhálà lórí ẹ̀. Ẹ̀yin aláàjì tẹ́ ń ṣe wàhálà lọ́sàn-án lóru pẹ̀lú gbogbo ẹbí wa tá ń ṣe wàhálà, àní ṣe wàhálà àṣedànù. A máa rí jọ́sìn òde gbà. Gbogbo àwọn tó dẹ̀ wá bí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo wọn ló máa fẹ́ra gbẹgbà Ọlọ́run lágbára Ọlọ́run. Iná Ọlọ́run máa gbé gbogbo wọn. Iná máa gbé wọn láàárọ̀, á máa gbé wọn lọ́sàn-án, á máa gbé wọn lóru, á máa gbé wọn lálẹ́. Ọmọ orígbà òkìrí ìdíjòkó wọn ò ní nísinmi. Ìṣe tó ṣe fún gbogbo àgbáyé nísinmi lórí ọ̀rọ̀ fún Mohbad, àwọn gan ò ní nísinmi. Ibi tó bá ti wo àṣànà kó máa gbẹ́rù ẹ̀ lọ, wọ́n máa lé padà bẹ̀, wọ́n máa lé lágbára náà, a máa rí gbọ́.
Àmín, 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 àmín. Ẹ ṣé mà.
Mọ́rẹ̀mí, ẹ ṣé o. Mọ́rẹ̀mí Àjàsòrò.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Hello ma, mọ́mí wa Mrs Abraham Ìlọ.
Máa sa ẹ pẹ̀lẹ́ sà, Alájì, ẹ ṣé o.
Ẹ káàbọ̀ Ẹ káàbọ̀ sórí ètò.
kú ọ̀rọ̀ wa o. Ṣé dáadáa lẹ dé sà? Ẹ pẹ̀lẹ́ sà, ṣẹ́ ríbi sinmi o.
Àdúpẹ́ mọ́mí.
Ẹ pẹ̀lẹ́ sà, Olúwa
Àná yẹn mo sinmi, òyì fẹ́ máa kọ́ mi lórí ètò.
Ẹ rí mi sinmi bẹ́ẹ̀, ẹ wá sinmi lè.
Ó dàbí kó orun díẹ̀ ṣì wà lára yín gan lánàá.
Bẹ́ẹ̀ ni, àní mò ń sùn ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín nísinmi ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín mọ́mí.
Ẹ ṣé Aláàjì. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo bá lẹ́nu yín, torí mo ń short time náà ni, ó dà pé ẹ ti bẹ̀rẹ̀ second segment kí n tó wọlé, but lẹ́nu ọ̀rọ̀ tí mo bá lẹ́nu grandma Ìyálòde, wọ́n ti inú mi máa dùn fún gbogbo bọ́n ṣe sọ̀rọ̀ yìí o, Aláàjì. Ṣe rí gbogbo ohun tí grandma sọ, tẹ bá ṣàkíyèsí, gbogbo wa náà láti mẹ́nu bà á. Then àwọn nǹkan tó dẹ̀ sọ, guidance náà fún wọn náà fún Kàrímọ́, and in all sincerity, mo sọ fún Ayébọ̀bọ̀ ní first segment pé bó ṣe ń ka yín lára àwọn ètò tẹ́ bá gbé wá ń gbà míì, òun ló máa ń dàbí pé bá ṣe ń sọ̀rọ̀, kì í ṣe pé à ń bínú ara wa àbí pé èèyàn ń bínú ẹ̀, gẹ́gẹ́ báwọn màmá wa ṣe sọ. Wọ́n dẹ̀ ti fún un nílànà. Ṣe rí ìlú táwa wà yìí, gbogbo nǹkan ló létò. Mo dẹ̀ sọ, mo ní even tó bá nídìí lọ́ọ̀yà, wọ́n á fún ní lọ́ọ̀yà, wípé gravity nǹkan tó ń ṣẹlẹ̀ ní tó dẹ̀ fẹ́ support wa lé lórí, wọ́n á fún ní lọ́ọ̀yà. Tó bá lọ sí Washington DC or any closest embassy, Nigeria embassy ní state tó ń gbé, tó bá débẹ̀, kó má tiẹ̀ sọ anything, kó lóun kàn fẹ́ book appointment àpò òun fẹ́ rí ambassador, wọ́n á sọ bó ṣe máa rí fún wọn. Wọ́n lè ní kó phone ṣe understand, wọ́n á dẹ̀ ṣe ètò gbogbo kìíní yẹn. So gbogbo ẹ̀ ní grandma ti ṣàlàyé, kò sí àní-àní kan tó bá yẹ pé truly bí wọ́n ṣe sọ, mo support nǹkan tán sọ wípé nítorí pé nǹkan tí àwọn èèyàn fẹ́ gbọ́ òun kọ́ lòun ń sọ, òun ló fi ń dàbíi pé ó ń sá kiri àbí àwọn èèyàn ò sọ̀rọ̀ sí. But n tó ń ṣe àwọn èèyàn ni wípé, alájà yìí náà, ẹ wò ó, a ti wà lórí ọ̀rọ̀ yìí almost going to 12 months. Next month lọ́mọ yìí máa pé one year. It's less than one month now tó kù tí Mohbad máa fi pé one year. So tó bá wá sọ wípé o ní nǹkan kankan tó lè fi help, tó bá jáde, ṣe kò sí kó jáde kó sọ pé ìṣẹ́jú òun náà ṣe pa Mohbad. Aláàjì, lọ́dọ̀ tiwa, àwa ti gbọ́, àwa kàn máa ṣe analysis ni, but àwọn tó gbé ẹjọ́ yẹn lọ lọ́wọ́, which is àwọn legal team, àwọn ló lè bá sọ ilé ẹjọ́. Then tó bá máa wá sọ, á wá sọ under oath. Ṣe mọ̀ pé nísìn kò sí tó lè sọ, kò sí ohun tó sọ lọ́dọ̀ tiwa, wá ti gbà á, but àwọn tó ní ẹjọ́ tó máa dájọ́ òun làwọn legal team tó máa lọ bá fight case yẹn. Ṣé ọ̀rọ̀ tí mo yọ sọ yẹ yín?
Àgbọ́yé.
So ohun tó sọ, à sọ pé kò help wa, ó help wa, Ṣe understand? Òun dẹ̀ ló mọ nǹkan tó rí tó fi jáde. But gẹ́gẹ́ bí grandma ti ṣe sọ, tó bá jáde tó contact àwọn tó yẹ kó contact. Ẹ wò, láìpẹ́ yìí mò ń gbọ́ tí wọ́n sọ lórí platform kan wípé wọ́n contact baba Mohbad, pé baba Mohbad sọ wípé it is written pé wọn ò fẹ́ ní àjọṣepọ̀ kankan pọ̀ mọ́, pé kì í ṣe pé bóyá pé wọn ò dáríjì náà ń sọ, if I'm not getting them wrong, wípé but tó bá ní anything tó fẹ́ sọ, wọ́n láwọn legal team ti fi channel lẹ̀ láti reach out sí wọ́n. Ló wá sọ wípé òun ò lè reach out sí legal team láì lọ bá ibi tó ti kọ́kọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ Yèyé Kúdí. Ṣe understand? Wípé tó ń bá máa bá wọn sọ̀rọ̀, wọ́n láti go through Yèyé Kúdí and all that, wípé kí wọ́n ti ń porúkọ ẹ̀, wípé bóyá brother baba Mohbad, Mr. Muiwa and all that, pé wọ́n dẹ̀ reach out sí pé, but wọ́n fún wọn ní condition pé dẹ̀ ló tún sọ̀rọ̀ ti mama Mohbad wípé wọ́n láti papọ̀. Ṣe rí that statement? Ìjọ kan ó ṣe ètò mi mọ̀ bóyá jọ Saturday ni àbí Sunday, Alhaji, ó ń sọ wípé ní báyìí báyìí báyìí, tẹ bá rántí jọ́ tí ẹ sọ̀rọ̀ tá gbé màmá Mohbad, tẹ sọ pé màmá Mohbad ó ní ẹ pé à ń gba màmá Mohbad pé kọ́ má jẹ́ kí màmá Mohbad wá bá wọn o, nǹkan kan. Ìwọ wá ń sọ pé ní báyìí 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 báyìí. Ṣe mọ̀ àwọn èdè tó ń pè ń gbà míì, bó ṣe kóhun náà lára sí bó ṣe ń sọ, kò mọ̀ wípé àwọn tó ń tẹ̀lé ètò yẹn wọ́n ń fọkàn bá lọ. Àwọn èèyàn náà sì ń wáyè nínú ọkàn wọn láti sọ pé òkè àfẹ́ mọ́ra ni. Ṣe ọ̀nà sáà bẹ́ẹ̀ náà ṣe ń sọ pé 50-50 wípé kìíní bọ́ kó tún wá jáde kó máa sọ pé dandan pé àwọn èèyàn láti gba màmá Mohbad pé kán fà wọ́n pọ̀. Ọlọ́run ló láàárín yẹn tó ti yé yín. Kò sí ohun tí Ọlọ́run ò dẹ̀ lè ṣe. Bàbá Mohbad àti màmá Mohbad tó bá torí ijọ́ tí Ọlọ́run jọ so àwọn pọ̀, ibi táwọn ti jọ pàdé, tó dẹ̀ torí àwọn ọmọ táwọn jọ bí fúnra wọn, Ọlọ́run á tún àárín yẹn ṣe. But lọ́wọ́lọ́wọ́ báyìí, a lè enforce anybody on anybody wípé òkè ó dandan pé
Bẹ́ẹ̀ni.
Rárá.
kó gba màmá Mohbad.
Kò gbọ́dọ̀ sí.
Àdúrà làá kàn máa fi ràn wọ́n lọ́wọ́.
Kò gbọ́dọ̀ sí dandan, dandan ò lè ṣẹlẹ̀, kò yẹ kí dandan ó ṣẹlẹ̀.
Àdúrà la fi ràn wọ́n lọ́wọ́, even though bàbá Mohbad sì níyàwó náà ti lọ́kọ, but nǹkan kan so wọ́n pọ̀, ọmọ ni. So kò dẹ̀ sẹ́nì kankan tó lè rule yẹn out. Ṣe understand? Tí bàbá Mohbad bá dé lọ́la, tó bá láwọn yọnu sí ìyá Mohbad, a lè fà wọ́n sẹ́yìn. Ṣe understand? But nǹkan tó pa àwa àti bàbá Mohbad pọ̀ ni wípé à ń fẹ́ justice fún Mohbad, a fẹ́ mọ nǹkan tó pa ọmọ yẹn. Even tó bá yẹ pé ìyá Mohbad, bí Kàrímọ́ ṣe ń gbé lọ́kùn ẹ̀, ìyá Mohbad ò ní láti lọ bá bàbá Mohbad. Tó bá yẹ pé lóòótọ́ ó fẹ́ pawọ́pọ̀ mọ́ bàbá Mohbad, ó mọ àwọn ẹbí bàbá Mohbad tọ́jọ́ wà Nàìjíríà. Ìjà ló dé lórí ìdòwe.
Bẹ́ẹ̀ni.
Alhaji.
Bẹ́ẹ̀ni mà.
Ìjà ló dé lórí ìdòwe. Tó bá lọ bá irú ẹni tí bàbá Mohbad sọ pé àwọn kó àwọn ọmọ lọ bá àwọn Mohbad ní akó wọn jọ wherever lẹ́gbẹ̀dá nígbà kan, màmá yẹn á tẹ́wọ́ gbà á. Kó má rí bàbá Mohbad lójú, kó àwọn ẹbí wọn kan tó mọ̀ ẹ́ pé ó tí o, wọn ò lè bá bàbá Mohbad sọ̀rọ̀. Màmá yẹn á ràgàbò pé ó da, ìwọ ṣàṣe sùúrù, ṣé o ti ṣe tán, ìwọ fi ti màmá Mohbad lẹ̀, àpò wá bá ni. Ó ní wọ́n ṣe máa gbà láti yanjú ọ̀rọ̀ yẹn, but kì í ṣe pé kó máa sọ pé kó máa là lé wọn lọ́wọ́ pé bí ìgbà tó fẹ́ impose màmá Mohbad lórí bàbá Mohbad ni. Ìwọ dẹ̀ mọ nǹkan torí tó fi ń sọ bẹ́ẹ̀, but létí àwọn tó ń gbọ́ ẹ, wọn ò rí nǹkan tí ìwọ rí. So ohun tó dẹ̀ wá ń sọ fún ni pé bẹ́ẹ̀ Mr. Muiwa, wọ́n ní nǹkan tó sọ ni pé kó lọ bá bàbá Mohbad, ní pé kó lọ rí àwọn legal team. Ṣé mo pa ti sọ́nà pé tó bá kàráǹgídá, ìwọ náà gba lọ́ọ̀yà, bí grandma ṣe sọ nísìn ìyálóde wípé gba lọ́ọ̀yà lọ sí embassy, ṣe báyìí ṣe báyìí. Èmi gan ti sọ lórí bíbá rí wípé àtó bá ṣe báyìí, kò sẹ́ni kankan, àwọn ará Nàìjíríà kankan síbẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa mú ẹ sí. Tó bá ṣe ìyẹn, ìyẹn làwọn èèyàn máa fi trust ẹ. Now ìgbà tó bá di pé ẹjọ́ dé, tó dẹ̀ sọ pé, "Okay, are you sure? So testify pé lótìtọ́ àti lódodo ni nǹkan tó ń sọ yìí?" Wọ́n dẹ̀ gbá wọlé. But gbogbo ìtọ́ ń sọ káàkiri lórí platform yìí kò wá admissible in the court of law. Alhaji, kó sọ kó jáde lè ní ìbá ṣe ń sọ̀rọ̀ yìí, ká gbé wá sórí platform wa yìí wípé kó sọ pé òun wà ń bẹ̀. Tí ò bá tí ì sí under the structure ní court of law wípé òkè adájọ́ ó ní wọ́n sọ pé òkè o, ẹ̀rí àfẹ́gbà wọlé, ṣó búra pé lórúkọ lórí pẹ̀lú Bible or anything, wọ́n bá sọ pé bẹ́ẹ̀, ó ti take a oath nìyẹn. Wọ́n dẹ̀ admit ẹ̀. A ti pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tá a bá ní sùúrù, tá a bá máa gbóhùn Ọlọ́run pé wọ́n náà ní pé ká máa tẹ̀síwájú, Mohbad ò dẹ̀ fi wá sílẹ̀, a ní máa continue. Ṣèbí torí ẹ̀ lẹ ti lọ lẹ fi dé, òun sì wà lára yín. Tó bá yẹ pé ibi tó ṣe pé kinní ni, ó yẹ kẹ́ ṣe ní 2 or 3 days break ní kẹ́ lọ sinmi. Ẹ wo gbogbo wàhálà tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀, orí ẹ̀ lẹ fi wá Prime Boy lọ, orí ẹ̀ lẹ fi ṣe tó ti ń yé yín. So we are not here to play, it's not play play. But tó bá mọ nǹkan tó máa ṣe wá láǹfààní, even ṣé wọ́n wá ṣe nǹkan kan tó dùn mọ́ mi lénìí, Alhaji. Ìgbà tí Kàrímọ́ ká máa wọ̀ ipò òun náà gbọ́n tá à ń sọ, Bukky Jesse tó ṣe fún lánàá, ó ń búramúramù ni. And in all sincerity, ṣẹ́rí mèmí sọ, kò sẹ́ni kankan tó ní fault, àwọn ìjọba wa ló fà á. Bukky Jesse ó bínú, ó fẹ́ sọ̀rọ̀ burúkú, but ó tún gbómi sùúrù mu. Ṣé mo nǹkan tó Kàrímọ́ ṣe lénìí? Ìgbà tó máa jáde, tone tó fi sọ̀rọ̀ ní ìmọ̀gbà tó ṣe chat yẹn o, ẹ lọ wo kẹ́ consider sí àwọn ọ̀rọ̀ tó ti sọ. Òun náà dẹ̀ tún sọ, ó ní
Oh.
kó jèbù rẹ̀, kó má ṣépè fún màmá ẹ̀. Ìgbà tó máa sọ̀rọ̀ nínú tí mo rí lẹ́nìí tó upload, Aláàjì, ẹ̀ mọ̀ wípé òun náà ń gbọ́rọ̀. Tó wáyé pé wọ́n fẹ́ respond sí pé bí ara ṣe ń ta Bukky Jesse ni alóun náà fẹ́ fún lésì, kò fún lésì. That means pé ó gbọ́ gbogbo ìmọ̀ràn tí ìyẹn gbà á. Tó ti yé yín? So àwa ní ká farabalẹ̀, ká má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó dá àríyànjiyàn síra wa. Òun náà mọ òótọ́, ó dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń ṣe nítorí tòun ni. Ṣe understand? So tó bá ṣe needful, á jẹ́ ká rò tọ̀rọ̀, but kò sí bó ṣe lè wá jẹ́wọ́ fáwa, àwa kọ́ la máa dẹ́jọ́. Tá a bá ní ìlú tó jẹ́ pé ó ṣe pé kìíní ni wọ́n bá tó ti sọ fún wa gan, ó ti tó pé Kàrímọ́, ah, ó mà ṣe o, Ọlọ́run á yọ ọmọ ẹ̀. Àti ń gbọ́ tẹ́lẹ̀, but ìwọ tó wá jẹ́ family tó bá wa sọ ilé yìí, ó mì pé o ní good evidence fún wa ni.
Tó wá fọba lé.
Ṣé wàá bá wa sọ, kó bá wa yànnà náà ẹ̀, wọ́n á dẹ̀ sọ gbogbo ọ̀nà tó máa gbé gbà tí ò ní sí wàhálà. Ṣé wàá rà wọn tó ń sọ pé àkútúkùtù Mohbad, ẹ fi wọ́n sílẹ̀, àfi tán bá jí, tán bá tẹ̀lé, àfi tán bá mú mi.
Ah.
Aláàjì, àfi tí wọn bá mú mi, àfi tí wọn bá tẹ̀lé, àfi tí afẹ́fẹ́ Ọlọ́run bá fẹ́ sí wọn lára ló máa kù, because gbogbo ẹ̀dá tó bá fi kú yọ ọmọ yọ ẹnì kejì ẹ̀, kó gbàgbé pé gbogbo wa la dágbájá kú, kò àwa ìlò dẹ̀ sí. Àwọn náà dẹ̀ bímọ, ẹni tí ò dẹ̀ sí bí ó sì máa bí. So wọ́n fi yànyàn, wọn kì í fi yànyàn. Wọ́n ní ìṣòro Mohbad, òun ló ń propel gbogbo wa náà tá a fi nísinmi wípé àní òun ò tí ì sinmi ibi tó ń wà, ẹ̀mí lè ti bọ́ lára ẹ̀gbẹ́ ibi tó wà, ó ní gbogbo wa náà. Kí ló ṣe Kàrímọ́ tó fi jáde? Òun náà ń sọ náà, kò ní sinmi. Tó bá ní sinmi ni kò ní jáde. Yes, ó lè máa wáyé fún ìyá àti Wùnmí, but tó mọ̀ pé tóun bá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, tóun bá kàn sọ fún un, a lè má gbòǹ gbọ́, ló fi ń mu díẹ̀díẹ̀. But a ti gbà gbọ́n sìn, nǹkan tá a kàn fẹ́ ṣe ni wípé kó fọwọ́ wọ́nú. Tó bá need any assistance, kó reach out. Ìlú tó wà yìí, kò need láti jáde in comfort of her home. Tó bá ti tẹ kọ̀ǹpútà, tó tẹ fóònù ẹ̀, á get help. Ibi by 1-800 help ni, that's it. Wọ́n á dẹ̀ fún ní gbogbo necessary help tó bá fẹ́. So gbogbo à ń lọ, à ń kó má di pé bóyá à ń gbéra wa, à ń gbóhùn ọ̀ra wa, à ń gbọ́, à ń gbà sódì, àbá à ń jà nítorí nǹkan tí gbogbo wa là ń jà fún justice.
Okay.
Àwọn tó dẹ̀ ń jà lótìtọ́ àti lódodo, wọ́n mọ̀ níkùn ara wọn. So kò ní ṣe nǹkan tá a máa gbà nígbà ọtí. Àwọn tó ń fi kú yọ Mohbad, àwọn ènìyàn Ọlọ́run ni, kọ́ tẹ̀síwájú, kọ́ tẹ̀síwájú, kọ́ gbàgbé pé ara bí amọ̀ kan làwọn náà ti jáde. Ìyá Mohbad tá a dẹ̀ ń sọ pé kinní, Ọlọ́run à ń gbà lójoojúmọ́ pé kọ́lọ́run kó bá wa ṣí wọn ní ojú inú, kọ́ lè fi tòde rí náà, kọ́ lè mọ̀ wípé ohun tó ti ara àwọn jáde, àwọn tí wọn mọ̀ ń gbà táwọn lóyún ọmọ yìí ló ń dìde fún àwọn tó tó wọn, àwọn tó jù wọn lọ ló ń jà fún ọmọ táwọn bí.
Àmín o, àmín, àmín, àmín,
A dẹ̀ gbàdúrà fún bàbá Mohbad àtàwọn náà, àwọn ọmọ tó kù, kọ́lọ́run kọjá kọ́ jèrè wọn. Gbogbo ohun tá à ń jà fún ìtorí ọjọ́ iwájú wọn ni kí Mohbad kó lè nísinmi ayọ̀ nígbà tákòókò bá dé.
àmín, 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 àmín.
So Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀ fún wa. Ẹ máa tẹ̀síwájú sà. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàmọ́, ẹ ṣeun ma.
Ẹ ṣé mọ́ mi wá.
Yes sir. Yes sir. Ó dáhùn sà. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó ti níyànjú.
Ó ti ní ọjọ́ Alájí.
Àìgbẹ̀gbẹ̀ ṣe rí tí mo ṣe máa ń sọ nìyẹn. Lọ́dọ̀ tiwa, àwọn fans wa, àwọn ni the best fans in the world. Àwọn fans tọ̀dọ̀, fans tí wá ń bí, àwọn làwa gbàgbọ́ pé wọ́n jẹ́. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò sá. Àwọn fans wa, àwọn ni the best fans in the world.
Gbogbo àwọn fans wa pátápátá, gbogbo àwọn kọ́lá kánsẹ́lọ̀ ni wọn. Wọ́n máa
Mi fẹ́ rí ẹni tí ò àwọn fans wa gbọ́n. Ẹ mọ̀ tó wá fọ́ ni.
bí wọ́n bá tún ṣe ń bí wọn, wọ́n á tún máa kánsẹ́lẹ̀ pé bye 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 bye.
Ẹ mọ̀ tó fọ́ ni wípé ṣé ẹ̀ mọ̀ pé gbogbo àwọn fans wa ni wọ́n ń wo platform mi,
Bẹ́ẹ̀ni,
ṣùgbọ́n anywhere tí wọ́n bá bára wọn, wọ́n máa ń rí ara wọn as a QH radio member.
bẹ́ẹ̀ni,
Wọ́n mọ̀ pé àwọn kan gbàtẹ́gùn ẹ̀yà wo tó ṣẹlẹ̀ káàkiri around the world.
bẹ́ẹ̀ni. Ẹja ṣeré bọ́ sí gbòòrò díẹ̀ tó bá á padà sílé.
Tásìkò bá dé, wọ́n á padà sí family house, torí pé Àwọn ìyá àwọn bàbá yẹn, pàápàá jùlọ àwọn ìyá wa yẹn, Ọlọ́run fún wọn ní
ọgbọ́n, ìmọ̀ àti òye.
Ọlọ́run fún wọn lọ́gbọ́n púpọ̀. Ọlọ́run fún wọn ní ọgbọ́n púpọ̀. Hello.
Ẹ̀lú, ẹ káalẹ́ sà.
Mr Babson láti Kòròdú.
Kí yín, ẹ kú ètò sà o.
Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Yes sà, Màlájì, mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tí kòròdú lọ́gàá wa.
Yes sà, bó ti jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi ò fi bẹ́ẹ̀ rí ètò gbọ́, gbogbo gbà ni mò ń wọ́rọ́ online, mi ò ṣáà mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mi ì sí lé ní mo wá pàdé Prime mo wá bá Prime Boy ni mo ṣẹ̀ dé ni mo wá sí Nàìjíríà gbọ̀ngàn.
Ẹ mo rí mo létà náà mo padà rí. Ẹ káàbọ̀, ẹ kú òní sà.
Mo rí pé mo gbọ́dọ̀, mo rí pé àfi kí n wá kan kí n dẹ̀ gbọ́ àwọn kankan lẹ́nu ẹ̀.
Ó ṣe pàtàkì because mo ṣáà ń lé yín káàkiri, lé yín káàkiri ẹ̀mẹ́wàá tí má ti wọ orí program bá nígbà kí ló ń ṣẹlẹ̀, màá tún padà wọlé, kí ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó gbẹ́jọ́ kan mo tún rí lórí Facebook, mo tún try láti connect náà the same thing.
Alẹ́ ọjọ́ yẹn tí mo fi sọ pé Facebook wà bọ̀ ti bẹ̀rẹ̀ live.
Ẹ máa
Bẹ́ẹ̀
Ok, ayé náà ti.
mo ṣe dúpẹ́ rẹ̀ ṣọ́ọ̀ṣì.
ẹ mo rí ọjọ́ yẹn náà mo comment bẹ́ẹ̀ yẹn náà lọ́jọ́ yẹn.
Ìdúpẹ́ wò lẹ́sẹ̀ church. Ẹ ṣe gan Mr. Adéyẹmí Babs tó ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Alhaji, mo kí yín, ẹ kú ètò náà.
Yes sir.
Ṣe rí, mo kí mo ti program tá a kọ́kọ́ ṣe ní àkọ́kọ́, mo fẹ́ try láti dá sí ètò yẹn, ṣùgbọ́n mi ráyè wọlé torí ìgbà yẹn mo wà lójú ọ̀nà, mo ń bọ̀ wá láti ibi iṣẹ́ ni.
Ok. Ok. Ok.
Ṣe rí, gẹ́gẹ́ bí àwọn èèyàn tó dá sí ètò nígbà àkọ́kọ́ yẹn sọ̀rọ̀ gbogbo ẹ, mo máa ń èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń try láti gbọ́ program yìí based on pé nǹkan tí bá ti gbọ́ lórí program yìí ni mo gbàgbọ́ pé yes, òtítọ́ ni, kò dẹ̀ sí àṣà àdànù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Ṣe rí, nǹkan kan ní mo fẹ́ kẹ́ jẹ́ ká understand ni pé gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, wọ́n ní out of nonsense there must always be a sign of sense nínú ẹ̀.
Sẹ́yìn bẹ́ẹ̀ ni.
Ṣe rí gbogbo nǹkan tí Kàrímọ́ ń sọ, mi ì fẹ́ jẹ́ kí ẹ má jẹ́ ká kó dànù o. Ṣe understand? Ẹ má jẹ́ kí á kó dànù.
Àgbọ́yé.
Ọdún bó ṣe ń ká wa lára, bó ṣe ń ta wa lára gẹ́gẹ́ bí abiamọ la ṣe ń react. Tá a bá wo, kò easy bí ẹnìkan ṣe lè dúró kó máa tako ẹbí ẹ̀. Ẹbí èèyàn ní ẹbí èèyàn máa ń jẹ́.
Ìyẹn ò tiẹ̀ yìí sí rárá. Lórí.
Yes, but kéèyàn tó lè dúró gbáǹkó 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 kó máa tako àwọn ẹbí ẹ̀, ẹ mọ̀ pé ó mean nǹkan tó ń sọ. Ṣe understand?
Àgbọ́yé, àgbọ́yé.
Pẹ̀lú àwọn ọmọ wa tó sọ̀rọ̀ níbi first program yẹn, tá a bá ní oore ọ̀fẹ́ láti gbé Kàrímọ́ wá sórí program, Alhaji, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo support pé ẹ jẹ́ ká gbé wá.
Please, enough of this insult. Èyí tó insult wa.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Let me tell you, Abọ́sẹ̀dé ló.
Ẹ dákẹ́, màá tiẹ̀ sọ̀rọ̀ mọ́mọ́ yìí fún yín.
So ó ní
Màá sọ̀rọ̀ mọ́mọ́ yìí fún yín rẹ́rẹ́ ní sìn.
tí a bá ní pé ká wò ó, ṣe understand?
Àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run sá. Ẹ máa bọ̀rọ̀ bọ̀ Mr. Babson.
So tá a bá ní ká wò pé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, gbogbo àwọn other programs náà la máa ń lọ, tá a máa ń rí advantage.
Bẹ́ẹ̀.
Ìgbà tí mo gbọ́ program táwọn kan ti sọ pé ẹ Mohbad àtúkùkù ẹ̀ lọ́nà ọ̀run, mo dẹ̀ ń sunkún pé ṣé àwọn èèyàn ní eléyìí. 2, 3 weeks ago, on the 3rd of August ni mo lost mọ́mì mi.
Ẹ pẹ̀lẹ́ o.
Kò tí ju three, ọjọ́ Friday yìí ni mo ṣẹ̀ṣẹ̀ máa sìn.
Ẹ pẹ̀lẹ́ o.
Ìyá àgbàlagbà ni, ìyá àgbàlagbà of 95 years.
Ọlọ́run àtẹ̀wọ́n sáà fẹ́ rẹ̀.
Síbẹ̀síbẹ̀ yóò dùn yín bó ṣe jẹ́ 95.
Mo 95 years. Mo mọ pain ẹ̀ bó ṣe rí lára mi tí mo sunkún.
Ṣe rí nǹkan? Ìyá 95 o.
Talk less of yes, talk less of ọmọ 26 years.
Ah.
Ìgbà tí ìyàwó mi kọ́kọ́ bí ọmọ àkọ́kọ́ tí màá kọ́kọ́ bí, out of ignorance wa nígbà tá a ṣẹ̀ṣẹ̀ wed ni, a ní miscarriage of less than 3 months. Mo sun ẹkún bìgbà tó jẹ́ pé mi ìwàlẹ̀ ayé rí ni. Just 3 months ni ẹmọ oyún 3 months bó ṣe máa rí, kò tí ì form ordinary blood lásán ni.
Kì í sọmọ 3 months o.
So ká má ti wá sọ pé ọmọ tó ti dàgbà. Ṣe understand?
Àgbọ́yé.
So because tẹ bá wò, ìgbà tí wọ́n mọ́mì tó kọ́kọ́ sọ̀rọ̀ ní first program yẹn, àwọn sọ wípé a lè má rí fact gbọ́ based on pé Kàrímọ́ kò bá wọn gbélé. Òótọ́ ni, ó lè má bá wọn gbélé, but there are some things tó jẹ́ pé àbúrò ẹ̀ àti sọ fún indirectly that he pick. Alhaji, ṣe ń gbọ́ mi?
Àgbà kódà Ó clear dáadáa.
So ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ Kàrímọ́ nù. At least ẹ rí i pé program bá tẹ kọ́kọ́ sọ̀rọ̀ kan ní bóyá bí about 2 weeks àbí bóyá bí last month àbí this month, ẹ ní ká gba Kàrímọ́ ẹ àyígbọ̀wọ̀ ló sọ, wọ́n ní ká gbọ́ ní 50-50.
Ìgbà yẹn lọ́sẹ̀ bẹ̀rẹ̀ pé òun fẹ́ sọ̀rọ̀, àfi bó ṣe bẹ̀rẹ̀ sí tó àṣírí.
Do you understand? Yes, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dúró. Alhaji, a máa gbọ́ fact lẹ́nu Kàrímọ́ o. A máa gbọ́ enough evidence and enough fact látọ̀dọ̀ ẹ̀. Ẹ má jẹ́ ká bínú, ẹ má jẹ́ ká ra ọ̀tá wá.
Ah, tí mo fẹ́ sọ fún yín
Nígbà tí o ti rí àwọn òtítọ́ ọ̀rọ̀ ló ń takò bàbá.
ń bọ̀. Ah,
Inú mi dùn because kéèyàn tó lè ní confidence pé yes, ẹ̀yìn bàtà kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, àwọn mi kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, àmọ́ mi wà ní UK, wọ́n ní káwọn tó lè believe pé bí Kàrímọ́ serious lóòótọ́, wọ́n ní kó come out, kó wá bẹ̀bẹ̀, kó come out
ẹnu sọ̀rọ̀.
Ó dẹ̀ ṣe.
lórí social media tó ti bà bàbá jẹ́, kó wá come out lóòótọ́, kó wá tún bàbá ṣe.
Ó dẹ̀ ṣe.
And she did that thing. Ó wá, she does it. Ó wá, ó dẹ̀ ó bẹ̀ bàbá and everything was okay. Ṣe understand? Ẹ gbégbá yẹn, mo send message sí yín pé ká try ká fún lórí ọ̀fẹ́ láti lè wà kó sọ gbogbo tẹnu ẹ̀ bọ́ta. And the way thing is going on now, I understand Alhaji, she is ready to say a lot.
Ah,
Kì í ṣe pé bóyá pé kí ni o, ara àdúrà tá à ń gbà ló ń ṣiṣẹ́ o, àdúrà tá à ń gbà ló ń ṣiṣẹ́ o. Àdúrà táwọn màmá wa ń gbà lórí platform yìí ó ń ṣiṣẹ́ gan o. Mo gbọ́ program ẹ̀ nísìn. Fortunately, mo ṣe dáwọ́ pé ah, jẹ́ kí n lọ wò bẹ́ẹ̀ wà online. Mo ṣe rí pé ẹ wà lórí program. Ó ní àwa tí àwọn tí bàbá wọ́n ń try, wọ́n ń pa àwọn lẹ́nu mọ́, wọ́n ní pé kò ń dákẹ́, ipò òun ní ẹ̀ náà ẹ̀ mọ̀ láti sọ pé, but wọ́n tó máa ní kò ń dákẹ́, òun lè dákẹ́ o. Ṣe understand? But kíní kan ni mo mọ̀ pé ní agbára nínú ọgbà tí Ọlọ́run ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ṣe ń bẹ sẹ́ẹ̀, a máa rí justice.
àmín.
Even bá bóyá bá pariwo, Mohbad máa jà fúnra ra ẹ̀.
Ah,
Ó tiẹ̀ ti ń jẹ́ already, ó ti ń fún wọn pressure.
Ó ní jà already, ó máa jà, ó máa ẹ pé mo ẹ pé program gbogbo tí mo máa tẹ̀lé lórí program ni pé in as much tí ẹ̀jẹ̀ ẹ̀ kan ilẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ máa jà fún ẹ̀san ṣáá ni. Yes, èmi gangan tí mo bá yín sọ̀rọ̀ yìí, bàbá tó bí èmi gangan, tó bàbá kan tó bí èmi gangan fúnra ra mi lọ́mọ, that was February 19, 2000, I mean 1993, àwọn èèyàn ló ṣekú pa. Ṣe understand? Àwọn èèyàn títí di èní, àwa rò pé kò sí nǹkan tó lè tí a lè rí justice based on pé a lè lọ sábẹ́ ọlọ́pàá, lè lọ sábẹ́ anything, but ẹ̀jẹ̀ fúnra ara ẹ̀ ló ké fún ẹ̀san. Èèyàn tó ṣekú pa fúnra ara ẹ̀ ló ṣekú pa ọmọ ẹ̀ méjì. Lójú ara ẹ̀ ó rò pé èdì ni, ṣùgbọ́n gbà tí àkókò tó lọ́lọ́run gbèjà rẹ̀, lòkú òkú ọ̀run gbèjà rẹ̀ fúnra rẹ̀. Kàrímọ̀ ti sọ, ó ní bí àwa tí program tí mo ṣe wò tán sí, mo sọ fún yẹn o.
Ok.
Ó ní tí àwa tí bàbá tábà fún Mohbad lórí ọ̀fẹ́ tàbí bóyá kò ráyè pọ̀ tẹnu òun bọ́ta, ó ní Mohbad máa dìde fúnra ẹ̀ dákòókò bá yá tó máa jà fúnra rẹ̀. So lórí program tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn tí wọ́n ní Ìyábọ̀ Òjó ó fẹ́ mú bọ́ta, ẹjọ́ mú bọ́ta, ẹ kó mú jáde, kó mú travel lọ, bóyá kò ní fẹ́ atẹ́gùn sára, bóyá kò ní mú omi, bóyá kò ní jẹ́po, bóyá kò ní jata. Kò sí láyé yìí, kò sí ẹni tó ẹ mo sọ fún yín, kò sí ẹni tó tajà ìpè láyé yóò gbowó òkúta ṣáá ni.
Bẹ́ẹ̀ni, ó di dandan.
Àyàfi kinní kan ni o, tí ò bá mọ̀ nípa ikú Mohbad lóko.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bá mọ̀ nípa ikú ẹ̀, Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ ká má bá gbogbo kẹ́ má bá ètò lọ.
Ẹ ṣeun sà.
Mo kàn ní kí mo ṣe
ẹ ṣe kan ni
Ẹ káàbọ̀ sà.
opportunity láti wọlé lálẹ́, mo ní kí n dá sí tòní.
Mr. Adéyẹmí Babs. Ẹ ṣe Mr. Adéyẹmí, ẹ ṣe gan ni sà.
Yes, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá
Ayégbèǹgbè, mo sọ kinní kan gbà tí obìnrin yìí ń pariwo kan.
Alhaji.
Ṣé lára àwọn tí ẹ dákẹ́ ẹ dúró, ṣé rí àwọn èèyàn kan wà tó jẹ́ pé tẹ́ bá ní kẹ́ ẹ wo tiwọn, ẹ bẹ̀rù àwọn tó bá ń pè ní pásítọ̀ tó bá fà.
Àti ẹ̀ tí ń bẹ̀rù wọn tipẹ́, Alhaji. Àti ń bẹ̀rù wọn tipẹ́.
Kí ni mo rí ni pé ṣé ẹ rántí obìnrin yìí?
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ káwọn èèyàn rí.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀, ṣé ẹ rántí obìnrin yìí?
Ẹ jẹ́ kí n tó play.
Enough of this insult. Èyí tó insult wa, let me tell you.
Ah!
Bọ́sẹ̀dé ló sọ fún wọn wípé ta ni ṣẹ̀fẹ̀ gbọ́ tí King White náà sọ wípé ìṣẹ́jú mélòó ló fi máa bẹ daddy. Daddy wo? Daddy àná. Ẹni tó bá fojú àná wò kó ẹbọra máa bọ́ láṣọ ni. Joseph Alọ́ba kì í ṣe Joseph Alọ́ba tẹ́ ẹ mọ̀ mọ́, ó ti padà, ó ti change. Mo fi gbogbo ìgboyà sọ fún yín ní.
Tí n bá jẹ́ tí mo tètè sunkún ni, ó yẹ kí n máa sunkún fóbìnrin yìí. Kí ni mo fẹ́ fàyọ? Kó ń ṣe ẹni tó pera ẹ̀ ní wòlíì lọ́jọ́ sí rè tó lóun ríran sọ́ba Elégùṣì.
Ọba Elégùṣì.
Kó lọ jẹ́wọ́, kó lọ bá bàbá Mohbad, kó kó àwọn èèyàn lẹ́yìn.
Alájẹ ìjọ tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn ẹ̀ṣẹ̀ ìmọ̀ràn ti padà káwọn èèyàn tó rí píkṣọ̀ ọ̀yá yẹn.
Ẹni yìí ẹni yìí ló ti wá di fracas o. Òun ló wá dẹ tó ń condemn the same bàbá Mohbad ọjọ́ sí tó ní k'Elégùṣì ó lọ bẹ̀ tó wá ìtẹ́ wá ń bú Elégùṣì.
The same baba Mohbad ọjọ́ sí òní yìí o.
Ẹ̀wọ̀n kan wòlíì ẹ̀ tó pera ẹ̀ wòlíì lásìkò àsìkò yẹn á dẹ̀ sọ̀rọ̀ yẹn lórí program pé màmá tó wọṣọ funfun tó ra kájọ sí kọ́nà kan gbà tó ń sọ̀rọ̀ yìí, k'Elégùṣì kó kó àwọn èèyàn lẹ́yìn, àṣẹ wọn fẹ́ blow ni.
Wọ́n fẹ́ jẹ́ kán bá wọn náà ni.
The same person. Ẹ̀wọ̀n kan, ẹ̀wọ̀n bó ṣe ń pariwo, wọ́n á pariwo nínú fídíò tìgbà yẹn o.
Wọ́n rọra sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀mí Ọlọ́run lò wọ́n ní o.
Please, enough of this insult.
Ẹ wò, àṣẹ wọn àṣẹ voice wọn loud báyìí.
Èyí tó insult wa, let me tell you. Bọ́sẹ̀dé ló sọ fún wọn wípé ta ni ṣẹ̀fẹ̀ gbọ́ tí King White náà sọ wípé ìṣẹ́jú mélòó ló fi máa bẹ daddy.
Abẹ́rẹ́ mo dẹ̀ wo àǹtí títí ojú dẹ̀ tì mí.
Daddy wo? Daddy àná. Ẹ̀mí
The same baba Mohbad tẹ́ni sọ pé
Ọlọ́run kò sùúrù o, Aláàjì.
Joseph Alọ́ba kì í ṣe Joseph Alọ́ba tẹ́ ẹ
ẹ wò wò mà yẹn.
Ara wọn tó ń ba aṣọ Ọlọ́run jẹ́ ni.
padà. Mo fi gbogbo ìgboyà sọ fún yín nítorí pé fúnra
Gbogbo ìgboyà ló ń fi sọ́ọ́sì nígbà yẹn, á lòun fi ìpè tolúwa pé òun búra.
Ìpè tó lọ́n pé òun ló fi búra o, ṣùgbọ́n nísìnyí gboyà ló fi ń sọ nísìnyí.
Àbọ̀ àbárọ̀rọ̀ yẹn, ẹ̀yìn yẹn, ojú òpó sì wà ṣíṣí lẹ̀.
Ó ti ẹ̀dá tẹ pílẹ̀ nígbà tí ìyálóde sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tí ìyálóde ó sọ sí.
Ojú òpó ti wà ṣíṣí lẹ̀ yìí, ẹ̀yìn yẹn, ẹja fún yẹn bíi mẹ́ta, ẹjẹ́ fún yẹn bíi mẹ́ta tó bá wa dá sí. Mo dẹ̀ wo ẹni, ojú dẹ̀ ń tì mí pé ah, àwọn tó ń ba ṣe Ọlọ́run jẹ́ rè. Ó jáde lọ́jọ́ yẹn Ọlọ́run ló rẹ aṣọ Ọlọ́run rẹ, aṣọ Ọlọ́run rẹ.
Tó ń sọ̀rọ̀ tútù lẹ́nu. Ní tó ń ṣe kí ṣe kó ń ṣe látara ẹ̀mí Ọlọ́run ló ràn òun o, kí ọba Elégùṣì kò bá dẹ̀ dá kó gbọ́ o, ẹ kó mọ̀ tẹ́ pọ̀ àlọ́ àṣàṣọ rẹ̀, ẹ kó pé àwọn ọba lọ́ba bíi tiẹ̀ kí lọ́ọ́ bẹ bàbá Mohbad.
Ẹni tí wá jẹ́ ó ti wá jẹ́ one of Baba Mohbad greatest enemy báyìí.
Ẹni mi báyìí.
Ìwọ ló ojú ti àwọn èèyàn, ìwọ ló sọ pé Ọlọ́run pè
Ẹ mọ̀jà bọ̀ Aláàjì o, àwọn Wùmí ti gbowó fún un.
é. Ẹ jẹ́
Elébi ni wọ́n ti gbowó fún un.
ẹ wọ́n ní ẹ̀ tá a kọ́ ní kàtó ṣe. Ẹ dákun, sẹ́yìn tó lọ́n bá pè ṣé òun náà máa gbowó fún tí yọmọ ṣẹlẹ̀ dandan yìí?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ò pé.
Ó dẹ̀ jáde. Ebe yẹn la blogger ìgbà tó fẹ́ jáde tó fẹ́ kán mọ̀ ẹ́, nítorí ẹ kó o ṣe ni pé ẹ kó lè jẹ́ blogger irú kọ́ ọmọ búyàn.
Aláàjì, ebe bàbá kan ti pè é lórí ní wọ́n ti láfíà ètò pé Aláàjì, mo like program tẹ̀ ń ṣe o, ṣùgbọ́n èló ni mo lè sọ fún yín kẹ́ ẹ gbàgbé ọ̀rọ̀ justice òun bá kẹ́ ẹ máa ṣe program tẹ̀ máa ń ṣe lọ.
Bẹ́ẹ̀ni, ẹ rántí ọdún yẹn nígbà tí bàbá yẹn pè àlọ́jọ́ òun bẹ́ẹ̀ yẹn, tí bàbá yẹn sọ pé èlò làwọn lè
Bẹ́ẹ̀ni, èló ni àwọn ilé ọ̀fà yín kẹ́ ẹ gbàgbé ọ̀rọ̀ justice òun bá tẹ̀ ń ṣe lórí current affairs yín, kẹ́ ẹ mú fọ àwọn fẹ́ máa gbọ́rọ̀ gọ́ọ̀mẹ̀ntì a máa ṣe tẹ́lẹ̀.
kádẹ̀ mú fún wọn náà fẹ́ mọ gbọ́ current affairs tá a máa ń ṣe lọ, ká tó sọ fún bàbá kí bàbá ọ ní ẹ̀yìn àlówó lọ́wọ́ o.
So tó bá jẹ́ra àwọn ìyá yìí ni ó ti tẹ́wọ́ gbọ́ lọ́dọ̀ àwọn Wùmí.
Ṣé tí wọ́n ti tí wá tiẹ̀ tó fi àṣẹ báwo sọ níta sọ àṣàṣọpọ̀ náà ló pè wá, bó tiẹ̀ pé ṣe Ọlọ́run náà là ń jẹ́, ṣùgbọ́n wòlíì dẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni. Tó ní ó dẹ̀ wọ gámẹ́ǹtì.
Ajẹ́ Ọ̀túnba gbogbo ilé káàbọ̀ sórí ètò.
Alhaji, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, mo kí
Ẹ káàbọ̀ sá, Ọ̀túnba one, ẹ káàbọ̀ sá.
mo kí àti Àdùfẹ́ náà àti DJ Babs and all the
Gbogbo lè ń kí n sà. Ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
mo kí gbogbo QH family.
Gbogbo lè ń kí n sá o.
A kú ètò, a kú justice for Mohbad.
Àwa nìyẹn o.
A kúkú rí justice.
Àmín, àmín, àmín,
Ari. By the special grace of God, we are going to see it.
àmín, àmín.
Now, my Alhaji, mo fẹ́ tún nǹkan kan tẹ̀sọ̀, mo fẹ́ ṣe adjustment kékeré kan.
Ok.
All right sir.
Èèyàn kankan ò lè bá ṣe alájẹ. Ṣe láwọn people yẹn, àwọn olórí burúkú làwọn people yẹn, àwọn bíà wọn bílíkì ni àwọn people yẹn.
Ṣáwọn wòlíì.
No, ẹ kò ń ṣe gbogbo wọn, irú woman tẹ̀sọ̀ yìí òun
Ok, ah, ṣé tiẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ?
bẹ́ẹ̀ ni òun mo Listen sí yín.
Ah,
Ṣe rí òun as a person yẹn, ṣe rí téèyàn bá ti jẹ́ wọ̀n bíà fúnra rẹ̀ ló máa fẹnu ara rẹ̀ sọ fúnra rẹ̀, ó máa fi wá ẹ̀.
Ó dẹ̀ di fracas, aṣọ kan wọ sùn tàdá àlàsó fi camouflage wà ní.
Ẹ kò camouflage mi tèmi. Because kò camouflage mi tèmi because ìgbà tó ń ríran yẹn, èmi ò believe ẹ̀ tẹ́lẹ̀ náà. Mi ò fẹ́ kọ́ tẹ́lẹ̀. From the get go, èmi ò believe gbogbo nonsense yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí kíní yìí, ó kọ̀ ṣé ọmọ Wùnmí yẹn gangan fúnra rẹ̀ tọ́ba mo wo sàkún kíní yẹn lọlẹ̀. Ṣẹ́rí ìyá tó bí ọmọ yẹn, ó ní problem gan. Àwọn tó máa ń bímọ tí wọ́n ń tọ́jú ọmọ wọn ni. Ó bímọ, ó tọ́jú ẹ̀. That's why ẹ jọ ṣó jẹ́ kí la mú wálé ayé, kí la fẹ́ mú lọ?
Kò sí o.
Kí la mú wá, kí la fẹ́ mú lọ tó wá tó gbogbo eléyìí?
Kò sí, kò sí.
Ọmọ ṣe irú Kàrímọ́ tó sọ̀rọ̀ ẹ̀ ń sìn yìí báyìí sìn, ṣe mọ̀ pé òun ti ń rí ìgbàlà díẹ̀díẹ̀ lọ ní títí ẹ̀ bẹ́yẹn? Òun ti ń yọ rẹ̀ kúrò nínú
Níwájú Ọlọ́run àti níwájú àwọn èèyàn.
Ó ti ń yọrẹ ẹ̀.
Ó ti ń yọra ẹ̀.
Òun ti ń yọ rẹ̀ ọ part títí ẹ̀ ti ń ṣe mọ̀ pé òun náà wà lára wọn tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
But part títí ẹ̀ ti ń mọ́, part títí ẹ̀ ti ń mọ́, ó ti ń clear. A dẹ̀ máa dúró tì anytime tó bá need wa, tó bá call wa, we will be there to support her because she is now on the path of truth. She is on the path of wípé òdodo and justice, which is all we are clamoring for. Ẹ wo ọmọ ó dẹ̀ kù àwọn tọkọ̀ ń ti, ṣé mo ti máa ń sọ sí pé àwọn tó ń ti ọmọ Wùnmí, ọmọ Wùn wọn yẹn, kò sí mi ń pè Wùnmí, ọmọ Wùn wọn yẹn, wọ́n máa ti kú ni, wọ́n máa ti títí tó máa fi kú tí ò bá rọra sọ tòótọ́. Ṣé mo pé tòótọ́ tí ò sọ náà ló ń kó bá ní wàhálà yìí tó ń láti jọjọ yìí? Tí ò bá rọra jáde kó rọra sọ tòótọ́, àwọn èèyàn máa forgive ẹ̀ now. Grandma UK máa ń sọ, gbogbo wa máa ń sọ pé tọmọ yẹn tó bá létí one single etí tó kù, gbogbo àwọn ṣẹpẹtẹrì tó ń tẹ̀lé káàkiri tọ́jọ́ ń ṣorí burúkú papọ̀ yẹn, wọ́n lè change life wọn, wọ́n lè change life wọn, wọ́n lè gbogbo ẹgbẹ́ olóṣó tí wọ́n ń ṣe, tó bá tiẹ̀ ṣolóṣó ṣolóṣó ṣe bẹ́ẹ̀ ti ṣe olóṣó dé level kan, ẹ ṣáà ti ní àkójọ, ẹ lọ máa ṣe business now. Kẹ́ fi olóṣó orí burúkú tẹ̀ ń ṣe lẹ̀. Gang ní kíní yẹn, gang. Ẹ wá kóra yín ní gang, ẹ kóra yín gang kẹ́ fi ṣe nǹkan gidi náà. Ẹ lè ṣe gang kẹ́ máa fi help life àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ń ṣe gang tẹ̀dẹ̀ fi ń ní èèyàn lára. Wọ́n máa jẹ palaba ìyá o. Ìyá wọn ti ń fojú wọn. Ìyá wọn ó ti again, tó bá bí dà, tó bá bí ṣẹpẹtẹrì yẹn dà, ó try láti mú òun kúrò nínú rẹ̀. Tó bá bí dà, èmi ò ní ní kó má mú kúrò. Wọn ò ní dé áàfù ọ̀nà ibi tí wọ́n ń lọ tí nǹkan máa fi ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn á ṣẹlẹ̀. Tó bá bí dà again, kó mú kúrò nínú rẹ̀. Ẹ jẹ́ pé last Wùnmí wọn tètè ẹ bá ń gbọ́n àkókò tí máa ń sọ fún ẹ, rọra jáde, kó dẹ̀ bẹ̀bẹ̀, kó apologize, kó bẹ àwọn èèyàn.
Àwọn èèyàn dẹ̀kẹ́ pẹ́ gbàgbé ọ̀rọ̀ o, wọ́n á forgive ẹ̀ straight away.
Yeah, lọ bẹ Mr. Alọ́ba, pé wọ́n kò bẹ̀ wọ́n, tún wọ́n sọ fún wọn pé, "Ah, daddy, ó ṣèṣì ní bákan bákan," ṣàlàyé. Wọ́n máa forgive ẹ, ayé máa forgive ẹ, aláàánú adé forgive ẹ.
Ayé bàbá máa forgive ẹ. Ayé bàbá máa forgive ẹ.
Wọ́n máa tó bá bẹ̀bẹ̀ wà láìtàláì, tó bá bẹ̀bẹ̀ sincerely.
Ìyá òkè ni máa ń sọ̀rọ̀ ẹ ti pẹ́ o.
Láàárín ọjọ́ kìí sọ́jọ́ kejì báyìí, àwọn èèyàn rò pé ẹ̀wù à ń ṣe lóun ń gbẹ́bẹ̀ jàre.
Ìyá òkè tí máa ń sọ̀rọ̀ ẹ ti pẹ́.
Tó bá bẹ̀bẹ̀ sincerely wà láìtàláì, àwọn èèyàn máa forgive ẹ. Ṣé wàhálà náà sọ pé òun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àbí kó ronú pìwàdà? Òun náà sọ ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì wọ ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun, Ọ̀túnba, ẹ ṣeun wa o.
Ọ̀túnba. Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ah, ó fẹ́ ṣe díẹ̀. Hello.
Lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello.
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí wa.
Hello sir.
Àwa ni.
Yes sir. Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dára lórí ètò, orí ètò làwà.
Ẹ sà, àti Chicago ni èmi ti ń pè.
Ah, ó dàbí pé first time caller ní lórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, torí ohùn yín yẹn ó tuntun létí.
Ó tuntun.
Ó pọ̀ létí ṣùgbọ́n ó tuntun.
Ẹ jọ̀ọ́ sà, mo wo program Kàrímọ́ tán nísìn.
Ok.
So mi ò dẹ̀ mọ contact Bukky Jesse, bóyá ẹ jọ̀ọ́ lè ní contact ẹ. Ẹ jọ̀ọ́, àwọn people yẹn, Kàrímọ́ ó mention kankan tó dẹ̀ wà very important. Ó ní kí ìyá Mohbad kó block number ìyá àmọ́ kó block number Ìyábọ̀ Òjó. So ṣé mọ̀ pé ìgbà tí kíní yẹn ti jáde síta, wọ́n lè máa plan láti lọ ṣe woman yẹn léṣe o. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo sọ bóyá ó make sense o.
Kàrímọ́ ní ìyá Mohbad kó block nọ́mbà yẹn.
Ẹni Kàrímọ́ sọ lórí fídíò rẹ̀ pé kíyà Mohbad block Ìyábọ̀ Òjó.
Kó block nọ́mbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Mo ṣe ń mo wo program lọ́wọ́ báyìí ni. So wọ́n lè plan láti lọ ṣe woman yẹn léṣe.
Kò first time kọ́lá
Bóyá kán jọ torí Ọlọ́run, káwọn èèyàn kán wá bí wọ́n ṣe máa relocate ìyá Mohbad tẹ́nìkan kò ní mọ̀ lẹ́yìn ẹ̀yin bloggers àti
ẹgbàá tẹ̀lé.
Àwa ò tiẹ̀ ṣe blogger, àwa ò ṣe blogger.
lẹ́yìn ẹ̀yin tẹ̀ ń fight fún. Ẹ̀mí wọn pé yóò kì í ṣe bloggers. Mo bẹ́ẹ̀ ni, mo yẹn bẹ́ẹ̀ ni.
Àwọn blogger.
Kó lẹ so ẹ jọ torí Ọlọ́run kẹ́ ẹ make woman yẹn kó ṣáà wà lẹ́, because ṣé ọkùnrin kan tọkọ mi sọ fún mi, wọ́n máa ṣe woman yẹn léṣe, wọ́n máa ṣe léṣe.
Ah, ó mi pọ̀rọ̀ ìyá Mohbad kan dàbí ẹ̀ tán dé mọ́ bí ìgbà tán kàn dé mọ́ bì kan. Àwa máa wò.
Ọ̀rọ̀ Kàrímọ́ ṣe àti ọ̀rọ̀ Kàrímọ́ lọ.
Àánú woman yẹn ṣàánú ẹ̀ ṣe mí, wọ́n máa ṣe woman yẹn léṣe. Ìyábọ̀ Òjó ó desperate gan, because ẹ̀gbọ́n Kàrímọ́ ló, ẹ̀gbọ́n Wùmí ló sọ̀rọ̀ ẹ̀ síta nísìn pé kí ìyá Mohbad mọ́ gbé nọ́mbà Wùmí mọ́ àbí Ìyábọ̀ Òjó mọ́, wọ́n block ẹ̀.
Ìyábọ̀ Òjó mú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ náà, ẹ jọ̀ọ́, ẹ make miss wọ́n ṣe máa
Ẹ ṣe
relocate woman yẹn.
Ẹ ṣe mú mi wá, a máa.
Mi ò fẹ́ sọ lórí kí n bọ̀dọ̀ mo wá ìgbà tí mo ti rí nọ́mbà yín ní orí program kan mo ṣe.
Ṣé ẹ mọ̀ pé ńgbà tí ẹ mọ̀ tí bẹ́ẹ̀ ṣe sọ yìí, àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tó kúkú sọ náà ebórí afẹ́fẹ́ ló sọ sí. Etí mo mí pé ẹni tó sọ òun wulẹ̀ ti sọ lórí program ẹ̀ already sórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
So bẹ́ẹ̀ náà ṣe sọ ẹ̀fí ẹ̀fún náà.
So bẹ́ẹ̀ ṣe sọ yẹn ó dáa, bẹ́ẹ̀ ṣe sọ yẹn dáa. Ẹ ṣe mọ́ mi wá, Mrs ẹ kí ló kọ́ yín mà?
Then mo tó Bọ́lá ni sà.
Mrs Bọ́lá láti Chicago.
Bọ́lá láti Chicago. Chicago.
Ẹ̀yin náà ti sórí fa
Then mo dẹ̀ fẹ́, yes sir, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kinní kan. Ṣé rí àwọn nǹkan tí Kàrímọ́ sọ yẹn? Ó mú ọgbọ́n, ó mú ọpọlọ wá pé láti jẹ́ kí bàbá yẹn àti ìyá yẹn kán parapọ̀ láti wá justice fọmọ yẹn ni. Kò ṣe pé bóyá ti sọ pé kán padà sí bọ́n ṣe wà.
kán fẹ́ra wọn. Ok.
No, ìyẹn kò í ṣe nǹkan tó ń lèkì láti sọ nìyẹn. Kán láti wá justice fún ọmọ yẹn ni. Because ayé bọ̀bọ̀ gan ti sọ ọ̀rọ̀ yìí pé ìyá Mohbad ló máa tú àṣírí. Then Bukky Jesse náà sọ, ó ní ìyá Mohbad ló máa tú àṣírí. Ẹ wá wo ọ̀rọ̀ Kàrímọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a fi òye wo ọ̀rọ̀ yìí.
Ok, ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́ mi, a máa gbégbèsè lórí ẹ.
Yes sir. Yes sir.
Ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́.
Ẹ ṣé gan sir. I am happy to talk to you.
Ìyábọ̀ Òjó máa
Ẹ ṣe gan mọ́ mi, ẹ ṣe mọ́.
Ẹ ṣé.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò sà. Kò tún lọ. Ok, Mr. Ayo, hello.
Hello, Alhaji.
Ah, Balógun.
Mo padà wọlé.
Balógun wọlé.
Àwa nìyẹn o.
Ẹ wo ìjà wa.
Àwa nìyẹn.
Ìjà wa, ìjà ò sí, always guide ni o, Balógun, àfikẹ́ lead wa.
Always guide ni o, bẹ́ẹ̀ ni.
Àfikẹ́ lead wa lọ sójú ogun níbi tọ́rọ̀ wọ bí ọ̀rọ̀ dídò yìí o.
A máa kó sọ́dọ̀ sí i.
Ẹ pé ọlọ́wọ́ ṣìnà àti bógun mi o. Èmi travel.
Wọ́n yẹ pé wọ́n yẹra wọn.
Àti ẹ̀ sọ̀rọ̀, a sọ̀rọ̀ àwọn sọ́dọ̀ síta lọ́mọ ń kó lọ́dọ̀ kápẹ́ntà ń gbà kẹ́sẹ́ rántí.
Ah!
Aláàjì kásà máa dákẹ́ ni o. Gbogbo àṣàrò elélo elélo.
Àṣàrò.
Nìbàdàn nìbàdàn. Ó dùn púpọ̀, ọjọ́ Tuesday la máa kọrin yẹn. Ẹ wọ ẹ ti ẹ̀yin àtàyè bọ̀bọ̀, ẹ ti sọ̀rọ̀ gan. Ayé bọ̀bọ̀ tí ò bọ̀ wẹ́, àdúrà wa gbà, àdúpẹ́ fọlọ́.
Mo rántí ayé bàbá sọ̀rọ̀ kan, mo dẹ̀ rí pé ah, bó ṣe jẹ́ nìyẹn.
Àdúpẹ́ fọlọ́.
Ẹ rí i pé gbogbo àwọn skul mẹ́rẹ̀ẹ̀rin tá à ń sọ yìí, àìsábà gba ẹnu géètì ẹ̀ jáde, àìsábà gba ẹnu géètì ẹ̀ jáde.
Kò possible.
Ìgànnà kan ti máa ń fọ́.
Bí kẹ́rin fẹ́ǹsì kan tó lu o. Ẹ máa kó sí bí ìgbà tó kété wọnú sà. Kó ẹ ti lọ. Agbábọ̀ láti inú skul orí títì.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ǹsì inú blọọkù.
Àti gbá bọ́ọ̀lù jọkàn ní pé orí mángòrò yá kan lọ́jà sí gbàm.
Ọlọ́run.
Àdúgbò Ìbàdàn dùn ju àwọn, ó dùn ju gbogbo àwọn ìlú tó ṣẹ́kù lọ.
Ọlọ́run, mo miss gbogbo àwọn bọ̀, adúpẹ́ fọlọ́. Adúpẹ́ fọlọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ̀hún Aláàjì, ọ̀rọ̀ woman yìí, woman tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, fake prophet ẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àní woman yẹn tún lọ sí coroner inquest. Tó lọ sọ pé ó tún lọ dàgbọ́ pé òun kíní kan kíní kan lórí TikTok. Ṣé nígbà tí ọkọ gbé ọ̀rọ̀ ẹ̀ wá, ẹ̀ tó dẹ̀ ọkọ play, ó tún lọ sí coroner inquest. Mo rí ní last inquest wọ́n ṣe last yìí tó wọ́n interview ẹ̀, mo pé the same woman prophetess kan yìí, wọn èmi ní kíní kan kíní kan lórí TikTok. Báwo làwọn èèyàn ṣe máa ń ṣe báyẹn?
Abẹ́rẹ́ pé kàlà àwọn èèyàn ṣá, ó dẹ̀ ní wòlíì ni ẹ́.
Ah, ẹ má dáhùn. Ah, ṣe rí gbogbo àwọn èèyàn sáfẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì náà fẹ́ di fracas, wọ́n fẹ́ di, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣe rí, well, Ọlọ́run ló mọ ẹ tó ń sìn.
Olólùwà ràn sọ́bẹ̀ Elégùṣì, ó yẹ kí Elégùṣì ò gbé kán fọ́ etí ẹ̀ ni.
Ẹ tó ọ yẹ kí wọ́n àní ó Lọ sí coroner inquest last year.
Aṣọ náà wò rán wúmà yìí.
Ọlọ́run á pé ọmọ kan kinní kan kinní tẹ́lẹ̀kùsì ọba sí kinní kan pé wọ́n tẹ́ mi ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi kọ́ sáwọn woman yẹn báyìí pé ṣé prophet, well, ẹ tó dẹ̀ ọkọ́ play kinní ẹ tí mo rí ní èyí kúdí náà ọkọ́ play ẹ̀.
Ṣe rí kan ṣe rí kan.
ló play lórí internet, lórí platform wọn.
Ó gbé èkúdí, ó gbé wọn gógó.
Ó gbé wọn.
Ó gbé wọn ní ṣé wíní nìyà Ṣé wíní
Ó gbé wọn gógó ni o.
Ó gbé wọn
ló
Gógó ni o.
Torí wọ́n ti jẹ́ lọ, wọ́n ti jẹ́ lọ.
Tó ẹ bá a dá sọ̀rọ̀ yẹn, Mr. Ibo Mọ̀lẹ́kà.
Ẹ ṣáà jẹ́ kí àwọn ti ṣe ti wọn lọ. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Alhaji wọlá làásì, mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn QH Radio family members, àwọn màmá yẹn pẹ̀lú àwọn bàbá yẹn. Ṣé rí wọn, onílàákàyè ló pọ̀ jù. Gbogbo wa lónílàákàyè, gbogbo wa lónílàákàyè tá a wà lórí QH Radio family. Ṣé rí ibi tí ọ̀rọ̀ justice for Mohbad dé dúró yìí? Mo ń sọ̀rọ̀ yìí nítorí nǹkan kan tí mo gbọ́ lánàá. Ṣé rí, a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan tí ò ṣe kó dàrin àwọn true justice seekers rú. Ó ti yé. Ó gba sùúrù, ó gba intelligence.
Àgbọ̀yé sà. Bẹ́ẹ̀ni.
Ó gba sùúrù, ó gba intelligence. Ó ti yé. Tí òkun wà ruru ká wà ruru, torí lánàá, ṣe rí Kàrímọ́ tẹ̀dẹ̀ ń wò yẹn, ó ti fi èmi náà mo gbà tí mo farabalẹ̀ wò ó, mo rí pé ṣe rí tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, àtòrí nǹkan ṣe kan ni, àtòrí nǹkan ṣe kan ni àtẹ̀mẹ́ tó fẹ́ lò tí ó ti fi mú justice for Mohbad ẹ̀ carry justice táwọn wá. Ó ti yé sà. Ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ lójú tèmi, ó ń bú ó wọ́n ló sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí.
Ó buyọ̀ sí.
Iyọ̀ ní kò ṣeé tú dànù, iṣó ní kò ṣeé pọ́nlá.
Ìpínlá.
Ó ti yé yín. Ẹ tí ó bá wá ní làákàyè kí gbogbo tí wàá ti ń ṣe bọ̀ látẹ̀yìn, ó wá kú díẹ̀ tí èèyàn rójútu ẹ̀ kí wàá lọ fi ọwọ́ dànù. Ṣé ẹ̀dẹ̀ rí nǹkan láyé yìí, ẹ tó bá ń ṣe nǹkan lórí òtítọ́, kó rántí pé a reward from Allah, from God, is sufficient lórí nǹkan tó ń ṣe. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn, kó má pa àwọn èèyàn ló san, kó má pa àwọn èèyàn ló máa san lẹ́sàn. Ní tí ò bá ń ṣe, kó bílí pọ̀, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn. Ọlọ́run ló ní glory o. Kẹ́ni kankan má dúró sórí pé bóyá èmi ni mo fẹ́ ní glory yìí. Ọlọ́run, a reward from God Almighty is sufficient for each and every one tó seek fún justice fún Mohbad. Ó ti yé. Òun náà fúnra ẹ̀, a gbọ́dọ̀ tí dànù, a gbọ́dọ̀ dànù pé torí èmi ò lè mọ̀, mi ò lè sọ pé kò mọ nǹkan kan, mi ò lè sọ pé kò mọ nǹkan torí gbogbo nínú àwọn nǹkan tó sọ, mo tún fi Ọlọ́run ṣe lẹ́rìí, mi ò gbọ́ lórí platform kan bọ̀, ó sọ ọkọ náà rẹ̀ tí mo ti gbọ́ níbì kan rí, kò sórí íńtánẹ́ẹ̀tì o, kò Òru 2:30 a.m. Ó ti àwọn náà dẹ̀ sọ nǹkan kan tó kún wọn bá pé òótọ́ lọ̀rọ̀ yìí, òótọ́ lọ̀rọ̀ yìí. Ètí Kàrímọ́ náà sọ, mo rí pé ọ̀rọ̀ yìí náà tá yóò correspond. Ẹ jẹ́ kí wọ́n ní sùúrù fún Kàrímọ́. Tó bá ṣe pé torí nǹkan tí mo rí tó fẹ́ máa ṣẹlẹ̀, ó ti fẹ́ máa di ìjà láàrin àwọn justice for Mohbad, true justice seeker team, àwọn justice team yẹn, ó ti fẹ́ máa di nǹkan tó pé wọ́n fẹ́ máa tarùn síra wọn. Kò dẹ̀ ní bẹ́ẹ̀, torí nǹkan mí kan, torí glory ni. Ọlọ́run reward látọ̀dọ̀ Ọlọ́run wá, ó ti tó fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ibi tí ẹ bá channel tẹ bá fẹ́ kó gbà, ẹ support ara yín, ẹ stand firm, kẹ́ wà united, ẹ support ara yín, ẹ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí. Kò sọ pé ẹnìkan wá dúró pé èmi ló yẹ kó, èmi ni mo wà pé ṣe èmi ló yẹ kó wá ṣe nǹkan báyìí, èmi ló yẹ kí n ṣe nǹkan
Èmi ló yẹ kí n kọ́kọ́ gbé jáde, èmi ló yẹ kí n kọ́ sọ.
Tó get message.
Àgbà bẹ́ẹ̀ ni, ó ti kò ní ìdí bẹ́ẹ̀ na èmi àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, ó máa ń ba nǹkan jẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Ó máa ń ba nǹkan jẹ́ ni.
Kò dáa.
Ó máa ń ba nǹkan jẹ́ ni, kò dáa o. Ó máa ń ba nǹkan jẹ́ ni. Ẹ pera yín, ẹ sọ pé orí justice náà lájọ ń ṣe nǹkan kan náà lájọ ń wá. Ẹ pera yín, ẹ jókòó, ẹ jọ sọ̀rọ̀ one to one. Ẹ nídìí láti máa jẹ́ kí pé à kò wá sọ́dọ̀ mi, torí ìgbà tí ó ń bọ̀ Kàrímọ́ yẹn ń sọ̀rọ̀, ó ní wọ́n ní kó ó ní nǹkan tó bá fẹ́ kóun sọ, ó ní òun máa pè, òun máa include Yèyé Kúdí. So mo wá notice pé Sister Bukky Jesse lánàá, confam, mo sọ fún yìí, àwọn wò pé àwọn pẹ̀lú legal team àti Mr. Muyiwa, báwọn ni àwọn gbọ́dọ̀ jọ pẹ̀lú Kàrímọ́, báwọn làwọn jọ gbọ́dọ̀ jọ ṣe meeting yẹn tó bá fẹ́ sọ nǹkan tó fẹ́ sọ. So ìyẹn dẹ́ Kàrímọ́ dẹ́ insist pé Yèyé Kúdí, mi mọ́ tó àti Yèyé Kúdí jọ sọ bọ̀ pé Yèyé Kúdí àti ẹjọ́ team, àwọn legal team bàbá Mohbad, pé àwọn ní kí pé ọ̀yẹ́ sáàjì Yèyé Kúdí ló fẹ́ gbà. Wọ́n á wo nǹkan yẹn lọ títí tí wọ́n á pè à èṣù ló fẹ́ máa wà ní ẹ̀yìn pípò yìí, kí ẹ̀dẹ̀ pé ayé wọ́n nà wọ́n kẹ́ ẹ farabalẹ̀. Ókè o, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ má dúró lórí pé nìkan ló fẹ́ ní glory. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án, ó mọ iṣẹ́ tó ń kálukú yìí ti ṣe láti bí ó ti ń close ọdún kan sí báyìí, less than one month tó fi máa pọ́dún kan. Kẹ má fi gbogbo iṣẹ́ wàhálà tẹ́ ti ṣe láti ìbẹ̀rẹ̀, láti ṣe September last year àbígbà wo, kẹ máa fi lọ, kẹ máa fi dáìmì, kẹ máa lọ fi ṣe dànù. Ó ti yẹ yín sà.
Àgbọ́yé, àgbọ́yé sà.
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Okay. So bí mo ṣe rọ, bí mi ṣe rọ ọ̀rọ̀ yẹn lánàá, bí mo ṣe rọ ọ̀rọ̀ yẹn lánàá nìyẹn. Ṣe rí Kàrímọ́ mi, ẹ lè sọ pé kò mọ nǹkan kan o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, torí gbogbo nǹkan náà tó sọ tẹ́lẹ̀, most of us àmọ́ ètò pọ̀ jù náà àmọ́ nǹkan tẹ́mi mú tí mo ti gbọ́ rí tẹ́lẹ̀ tó sọ lánàá, ó sọ nínú voice note tí Sister Bukky ń play lórí platform wọn. Sister Bukky náà tẹ sọ nǹkan míì tó different concerning Mohbad lánàá tí mo ti gbọ́ rí, tí mo gbé confam ni, tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn correspond. Ó ti yé yín. Ṣé rí, ẹ jẹ́ ká fi ibi tí ká bá fẹ́, ẹ má ti Kàrímọ́ gọ̀gọ̀gọ̀, ẹ má ti gọ̀gọ̀gọ̀, ẹ jẹ́ kó fi òun náà normally ó ń bá wọn fún àwọn àti àárín àwọn tó mi ìmọ̀ tí yóò jẹ́ káàrin àwọn òun àti àwọn family ẹ̀, mi ìmọ̀ tó ń ṣẹlẹ̀, bóyá Wùmí ò nà tán fún ìyá ẹ̀ náà ò nà tán fún, but mo notice pé ó ti òun àti ìyá Mohbad, wọ́n ti di ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ gidi, wọ́n ti close gidi, tó fi tó dẹ̀ fi ìyá Mohbad lọ́kàn balẹ̀ pé àní gbogbo ohun tó wà láàrin òun àti bàbá Mohbad, òun á jáde, òun á mọ bóun ṣe máa ṣe.
Ẹ tí ìyá, ṣé ìyá àti bí fẹ́ fẹ́ ọkọ ni kò sọ fún wa kó fẹ́ fẹ́ ọkọ.
Tí ń gbìbọn.
Mo ní ìyá Mohbad náà tó bá ń dọ̀rẹ́ lẹ́yìn tó fẹ́ fẹ́ bàbá Mohbad kó jáde kó sọ pé ẹ̀yin ọmọ aráyé ẹ ṣàánú mi, mo fẹ́ fẹ́ jò sí o.
Àbí kó dẹ̀ jẹ́ kó jáde tó bá gbé ní bọ èmi ọ̀rọ̀ ṣẹ́rí ọ̀rọ̀.
Káwọn ayé bọ̀bọ̀ dẹ̀ lọ bá wọn parí ìjà.
Ọ̀rọ̀ lọ́kọláya ò ṣe dá sí o, bọ̀ ìyẹn kọ́ là ń sọ sí.
Bẹ́ẹ̀ nìyẹn kọ́, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ tí ì wọlé báyìí, ọ̀rọ̀ yẹn ò tí ì yẹ kó sílẹ̀.
Kò tí ì wọlé báyìí, kò tí ì wọlé báyìí. Nǹkan tí Kàrímọ́ mọ̀ làwa tún bẹ̀ fún pé tó bá rí ìfẹ́ sọ̀rọ̀, àwọn èèyàn ti fún ẹ ní channel tó máa gbà, contact legal team ẹ tó wá fẹ́ lọ through ẹ̀ ń sìn báyìí, làwọn kan tó wá ń bá fẹ́ máa bá wọn fà á, contact legal team, bóyá wọn àbí ẹnìkan.
Kò yẹ kó jẹ́ pé ẹnìkan ló gbọ́dọ̀ lọ bá anywhere, anywhere tó bá wù ló yẹ kó gbà.
Ó ti yé, anywhere tó nǹkan kan nítorí ẹ kó ń ṣe lélẹ̀, but mo ti rí pé àwọn kan ti ń ṣẹlẹ̀.
Wọ́n ti ṣẹlẹ̀ bíbí ṣe kò dẹ̀ kó máa rí bẹ́ẹ̀, a kò fẹ́ máa waste time ara wa ni. Ó ti yé bọ̀. Kàrímọ́ gangan fúnra ẹ̀, ó yẹ kó wà neutral láàrin àwọn méjèèjì.
Àgbọ̀yé, yes.
Tí ó bá fẹ́ jẹ́ pé wá dàrin wọn rú ni o, kò ní láti lọ kó fi àwọn yẹn sílẹ̀, kó contact ó mọ àwọn tó lè gé táwọn yẹn náà kí wọ́n fún kó contact wọn, torí nǹkan tó bá máa sọ, tó bá ń sọ lórí air lásán, tó ń sọ lórí afẹ́fẹ́ lásán, wọn ò lè believe ẹ̀. Wọ́n ní láti rí òun gangan sójú, torí kò ní evidence ẹ̀. Wọ́n ní láti rí sójú, wọ́n ní láti rí kó lọ tó bá kàn sọ lórí afẹ́fẹ́, tó kàn sọ pé èmi o, Bùnmi ṣe báyìí, Bùnmi ṣe báyìí, àbí ọkọ ṣe báyìí, nǹkan tó mọ̀ best channel tó ní láti gbà, kó gbàgbé pé Manchester, kò gbàgbé Dublin, kó go straight to the Baba Mohbad legal team, kó dẹ̀ explain nǹkan tó bá rí fún ọ.
Ok.
Tí ò bá lè lọ, àwọn ẹ ti fún lóríṣiríṣi idea láti lò. Kó tí ò bá fẹ́ contact àwọn méjèèjì, kò fẹ́ lọ Yèyé Kútì mọ́ ìfàsì àti Bukky Jesse, kó má wulẹ̀ lọ dá calamity, kó má lọ dájà nílà àwọn méjèèjì.
Ẹ ṣeun sà.
Kó má lọ dájà, torí pé distraction ni. Tó bá ti bẹ̀rẹ̀ já wọn báyìí, àwọn yẹn á tún máa ta òun sórí kíní báyìí, tó máa distract àwọn táwọn wa. Gbogbo tí wọ́n ti ṣe láti bí 11 months plus, wọ́n á ti dá minute tí nǹkan ti ń bọ́ lójú bọ̀. Ẹ̀pẹ́ tó náà bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ńgbà míì, ó máa ní bó ṣe máa ń ṣe.
Ẹ ṣeun sà.
Ó lè jẹ́ káàrí mọ́tò náà fẹ́ lòdì lẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀dọ̀ èmi ò àti ẹ̀gbọ́dọ̀ ti down for now, torí mo ti gbọ́ nú ọ̀rọ̀ ẹ̀ tó sọ tó jẹ́ kó confam ni. Mo dẹ̀ ti gbọ́ nú ọ̀rọ̀ Sister Bukky Jesse náà tó ń sọ, kò jẹ́ pamọ́, kò jẹ́ mọ́ ìtí Kàrímọ́ sọ tó jẹ́ confam ni.
Ok.
So kọ́lọ́run kó ṣàkọ́ àwọn ṣe.
Àmín, ẹ ṣeun sà.
Kí wọ́n stand firm, kí wọ́n stand firm, kí wọ́n stand united, kí wọ́n má
Àmín. Yes sir.
Ẹ fún mi ní báyìí rẹ ni.
wulẹ̀ bára wọn jà, kí wọ́n farabalẹ̀ ṣẹ́ ni, kí wọ́n fọpọlọ ṣe.
Àmín, ẹ ṣeun sà.
Àdúrà wa gbà.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Ẹ ṣe gan Balógun, ẹ ṣé o.
Ẹ ṣeun sà. Ẹ káàbọ̀ sà, ẹ ṣeun.
Ẹ ṣe Balógun ìwé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ẹ wá gbé tó kan.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn o, Aláàjì mi, ẹ máa kó ètò láti àárọ̀ lẹ́ni.
Ẹ káàbọ̀ sà.
Gbogbo stúdíò wa ló sì wà bẹ́ẹ̀ ṣe tó, àmọ́ lánàá nẹ́tíwọ́ọ̀kì ò dáa o. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ẹ bá wa sẹ́ẹ̀tì nẹ́tíwọ́ọ̀kì yẹn dáadáa lánàá.
Ẹ bẹ́ẹ̀ ni, kò ń ṣe wípé fault mi, kò ń ṣe fault mi, wẹ́dà náà yẹn gan sef kò síbi tí ò dé. Kọ́lọ́dẹ ṣàánú fún wa pẹ̀lú Nigeria service tá à ń lò. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ohun tó ṣẹlẹ̀ ní Ghana lánàá, ó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà.
Ok.
So
Ẹ ṣeun sà.
ẹ má jẹ́ ká fi ṣèbínú. Ẹ ṣeun, mo kí yín, ẹ kú ètò.
Yes sir.
Ayé bọ̀bọ̀ àǹtí mi Àdùfẹ́ Akéwì, ẹ bá mi kí wọn, kẹ́ bá mi kí gbogbo stúdíò lápapọ̀.
Yes sir, mo kí yín o. Gbogbo lè ń kí yín.
Ẹ̀yin grandma wa, grandpa wa, lọ́kùnrin lóbìnrin, mo mà kí gbogbo ilé o, mo kí ìdílé aláyọ̀.
Gbogbo lè ń kí yín. Yes sir.
Ẹ rọra o, ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad.
Àwa nìyẹn o.
Àní gbére tìjú o lórí justice for Mohbad o.
Àmín o, àmín, àmín, àmín Ọlọ́run, àmín.
Justice for Mohbad must prevail. Ẹ ṣeun.
Yes sir.
Ọ̀rọ̀ tí ẹ mú wá ní alẹ́ yìí díẹ̀ náà ló fi yàtọ̀ sí ti èyí tá a kọ́kọ́ ṣe lọ́wọ́ ọ̀sán tó jẹ́ ètò àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ kú làákàyè, bẹ́ẹ̀ni.
Díẹ̀ náà ni yàtọ̀ díẹ̀ la kàn ní. Ṣùgbọ́n Aláàjì, nǹkan kan ṣo tí mo fẹ́ kí Kàrímọ́ kó fi ojú inú ojú àgbà kó fi gbé e pẹ̀lú mi sí Ọlọ́run tí Kàrímọ́ bá pàdé tó fi ní ìṣípayá wípé dandan ni kóun pẹ̀lú àwọn ènìyàn yìí wá justice for Mohbad. Nǹkan rẹ ló ṣe o, ó dẹ̀ ń ṣe gbogbo nǹkan yẹn lẹ̀ fún àwọn ọmọ tó bí ni o. Kò ń ṣe pé ara ẹ̀ ló ń ṣe fún o, kò ń ṣe wípé tẹ́mi ṣe ní alẹ́ yìí, kò ń ṣe pàrà mi ni mò ń ṣe fún, mò ń ṣe fún ọmọ mi, mo wá ń ṣe fún ọmọ ọmọ mi. Nǹkan tá à ń ṣe nìyẹn. Kódà níbi tó gbé dé yìí, àwọn ọlọ́gbọ́n ní ìyá ní bàbá, lọ́kùnrin lóbìnrin, lẹ́gbọ̀n lábúrò, wọ́n ti pe Kàrímọ́ sí àkíyèsí gbogbo ohun tó lè ṣe. Even kájẹ̀wá jẹ̀ ní pé ó tiẹ̀ wá kù díẹ̀ káàtó, ó fẹ́ tan ìmọ́lẹ̀ sí fún wa gangan. Tí Fẹ́ jáde sórí afẹ́fẹ́ mọ́, tí ó fẹ́ jókòó pé yes, òun ní gangan láti ṣe ní conference, kó pe àwọn legal team bàbá Mohbad gangan pẹ̀lú lọ́ọ̀yà títí ẹ̀, gẹ́gẹ́ báwọn ìyá àtàwọn bàbá ti ṣe sọ. Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, ẹ máa sọ là ń gbọ́ yín sà.
Kó lọ ní bẹ́ẹ̀ fún wọn, kó ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn. Ó rọrùn fún ọmọ ẹ̀dá dámọ̀ láti mẹ́ṣin dódò.
Bẹ́ẹ̀ni.
Tí ẹṣin bá ti dé odò, tó bá máa mú mi, ó máa mú mi o.
Ó máa mú, tí ó bá dẹ̀ ní mú, ayé ọ̀run padà.
Tó bá dẹ̀ ní mú, á ti yé olówó ẹṣin tó mú ẹṣin dé odò.
Ìpè ẹṣin yẹn fẹ́ mú mi.
Ó máa yé e. Kí Kàrímọ́ kó má fi ìkan gbà kan ní ọwọ́ wa o. Kí Kàrímọ́ kó má fi ìkan gbà kan ní ọwọ́ wa. Inú gbogbo wa dùn, àgbà Kàrímọ́ tọwọ́ ẹsẹ̀. Kódà gan, èmi gẹ́gẹ́ bí èèyàn kankan, inú mi ṣe ń dùn títí di alẹ́ yìí. Lóòótọ́ ni gbogbo àtijọ́ sọ pé òkè o, bí Alájí ṣe máa rí fóònù nọ́mbà ìgbà kó tiẹ̀ pé kó tiẹ̀ gbé wá sórí program. Mo ti sọ lẹ́mọ̀ye àdèwà dúpẹ́ pé Ọlọ́run fi ọwọ́ àlàáfíà ìmísí Ọlọ́run mí sí i, ó dẹ̀ jáde, ó yọra ẹ̀ kúrò nínú anti-justice for Mohbad. Ibi tí mo wá lọ ni wípé kò sí ọmọ ẹ̀dá dámọ̀ tó lè parí ìjà tọkọ-tìyàwó tí tọkọ-tìyàwó bá parí ìjà ara wọn. Ayé bọ̀bọ̀.
Àgbọ̀yé sà.
Ní Abẹ́òkúta, mo ti rí díndín tọkọ-tìyàwó méjì tó jẹ́ pé wọ́n lọ sí Ṣàbọ̀ ní kóòtù Ṣàbọ̀, tí wọ́n kóra wọn lọ síbẹ̀. Ní dẹ́yìn tí wọ́n dismantle family tán, wọ́n dismantle wọn kó ní kálukú kó máa lọ. Hello.
I'm fine, sir. Yes, sir. Hello, sir.
Okay, sir.
Yes, sir.
Níbẹ̀ tó dismantle wọn nínú kóòtù tán ní kí ọkọ yẹn kó máa sanwó sí kóòtù. Ǹjẹ́ bíi pé kò pé oṣù 2, àwọn ọkọ yẹn àti ìyàwó yẹn wọ́n máa lọ pàdé, wọ́n máa padà settle. Ìkíní padà settle, ìkejì padà lọ settle nílàró. Ojú tì wọ́n, wọ́n padà kúrò ní Abẹ́òkúta, wọ́n lọ sí Ìlàró ní Yewa side. Wọ́n dẹ̀ lọ padà gba ilé síbẹ̀, wọ́n dẹ̀ ń gbé bẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn. Ọ̀rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad, lóòótọ́ táwọn tọ́lọ́run bá ní pé ká máa ká a máa parí ẹ̀ lórí afẹ́fẹ́, a lè parí ẹ̀ lórí afẹ́fẹ́, but àtúnṣe yẹn ó ń bẹ lọ́wọ́ bàbá Mohbad pẹ̀lú ìyá Mohbad. Ṣùgbọ́n ohun tí ò bá wá jẹ́ kí tọkọtaya wọn kan padà, òun ní ìyá Mohbad ò ṣe. Ìyá Mohbad ti pa ògo òdílé ẹ̀.
Ẹ máa fọ̀rọ̀ padà sẹ́yìn.
Hello.
À ń gbọ́ yín sà.
Ìyá Mohbad pa ògo òdílé ẹ̀ tán, gbogbo àwọn èèyàn dìde, wọ́n dẹ̀ bá wá ojútùú sínú ògo òdílé ẹ̀ tó dídí tà jáde fúnra ẹ̀ gangan. Ìyá Mohbad dẹ̀ kọ́, ó dẹ̀ kọ ẹ̀yìn sí gbogbo àgbáńlá ayé. Ṣé yẹn ni Kàrímọ́ wá dìde nísìnyí ló wá ní wípé dandan ni a gbọ́dọ̀ wá bí ìrẹ́pọ̀ ṣe máa wà láàrin ìyá Mohbad àti bàbá Mohbad?
Kò ní dandan o.
Bàbá Mohbad lóhùn ò bá ìyá Mohbad jà.
Kàrímọ́ ò sọ pé dandan o, kò sọ pé dandan. Opinion tiẹ̀ ló mú wá sà, ìmọ̀ràn ló mú wá.
Thank you. Mo gbà yín gbọ́ wípé ìmọ̀ràn ni.
Ẹ ṣeun sà.
Nítorí ọjọ́ Saturday, point of correction, ẹ ṣeun gan bẹ́ẹ̀ ṣe correct mi.
Ẹ ṣeun sà.
Ní ọjọ́ Saturday ẹ tó ṣe program yẹn, mo sọ fún yín pé mi gẹ́gẹ́ bí èèyàn kan gan, mo comment sí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ padà, ó padà jẹ́ kó yé mi pé òun rí comment yẹn, nítorí mo rí i nínú tó padà send fún mi. Èmi dẹ̀ sọ fún un pé bí Ọlọ́run ṣe fún un ní oore ọ̀fẹ́ ipe kó tan ìmọ́lẹ̀ sí fún wa, kó padà jáde, nítorí gbogbo nǹkan tó ń ṣe, ó ṣe fún ọmọ ẹ̀ ní nítorí ọjọ́ ọ̀la. Mo mọ̀ pé opinion ẹ̀ ni o, ṣùgbọ́n kó tún padà rò ó gbogbo ohun tó bá wà nínú ikùn ẹ̀ láti sọ fún wa nípa ikú Mohbad, kó yànnà náà fún wa. Lóòótọ́ kò bá wọn gbélé, ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ ọmọ ìyá fún Wùmí kí Wùmí kó tó ta ara ẹ̀. Ǹjẹ́ sọ pé Wùmí ta Kàrímọ́? Ó ti ṣiṣẹ́ ọmọ ìyá, ó dẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, bọ́n ṣe ń jà, bọ́n ṣe ń parí ẹ̀, Kàrímọ́ mọ̀. Ifo títí di wípé láàrin wákàtí 2 tó ń fi ṣekú pa Mohbad, àá ṣe bí Kàrímọ́ ń pè wọ́n, wọ́n dẹ̀ jọ ń sọ àsọyé papọ̀ láàrin 2 hours tó fi di bí pé ọkọ̀ ẹ̀ ń kọ́, ó ló ń sùn. Ṣàbọ̀rọ̀ kan náà jọ sọ gbẹ̀yìn. Èmi ò lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ lásọjù.
Ṣùgbọ́n Kàrímọ́ kó má dúró nídúró pé òun fẹ́ fi kan gbà kan ní ọwọ́ wa. Tó bá máa parí ìjà láàrin tọkọtaya bàbá Mohbad àti ìyá Mohbad, ó sì kù sí wọn lọ́wọ́. Ṣùgbọ́n justice for Mohbad a gbọ́dọ̀ wà. Kò ní jẹ́ pé nínú justice for Mohbad ni ìyá Mohbad máa wá ní pé dandandan òun wá fẹ́ padà bá bàbá yẹn. Àti ìfẹ́ kú bàbá ẹ̀ dì sí di àkókò yìí. Ikú bàbá yẹn kò ń ṣe àkókò yìí. Nǹkan kan ṣo tẹ́mi mọ̀ nìyẹn, kí ìyá Mohbad kó sì jókòó rẹ̀ jẹ́ kó bá àwọn anti justice wọn.
Ẹ ṣeun sir. Yes sir.
Ẹ ṣeun, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ.
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí bá wọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Ẹ ṣeun ṣe gbogbo ẹ tẹ́ ti ń gbọ́ wa láti gbà tá a ti bẹ̀rẹ̀ tó ti di bèbí tí a bá dé yìí. Ẹ àsìkò ti tó láti máa dágbére, láti máa kásẹ̀ ètò náà ńlẹ̀. Adúpẹ́ lọ gbogbo pátápátá ìpè ẹ̀ ṣe o.
Àdúpẹ́.
Adúpẹ́ láti gbà tí a ti bẹ̀rẹ̀ tẹ́ bá jókòó ti ètò náà. Adúpẹ́ tí ẹ bá dé. Adúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ pátápátá. Ẹ dágbére ká máa lọ lé torí pé àsìkò ti tó láti máa lọ.
Ó ní ọ̀sẹ̀hun ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, ẹ ṣé àdúpẹ́ òfúfẹ́ tẹ́ ẹ fi ń bá wa lò, tẹ́ ẹ fi ń wà pẹ̀lú wa ní gbogbo gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń dìde ìrànlọ́wọ́ sí wa, tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà pé ẹ fẹ́ kí ọgbà wó láṣẹ Èdùmàrè, ilé àtọ̀nà sí náà ò ní dàrú o. Ẹ ní sìnkú ọmọ o, ẹ ní dáwó rapó sí ọmọ láṣẹ ọba mi òkè. Ẹ ṣé àdúpẹ́ o. Kó tó dìgbà táwọn máa pàdé lóòrọ̀ ọ̀la, ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn náà ní QH Radio International Santa. Ó dàárọ̀ o.
Ẹ ṣeun ṣeun látàpá bíi ká máa kí wa pé ẹ ṣeun o, ojú òní tí wàá láṣẹ Èdùmàrè, nítorí pé ẹ̀yin ni ẹ̀ ń wá ní gbogbo àtàwa náà bá a ṣe ń sọ ètò jáde. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamza, tí wọ́n bẹ̀rẹ̀ ètò là ń kí wa pé ẹ ṣé o, àti lórúkọ tèmi náà ti máa mẹ́tò wá sí ìparí fún ti àṣálẹ́ ètò ní ẹ̀yìn máa kí wa pé a ò ní tójú dé ojú ikú, bẹ́ẹ̀ ni bùsùn ò ní di ibojì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbọ́dì ní ojú ra gbogbo àwa abiyamọ pátápátá. A ò ní mọ sàárè ọmọ iná ọmọ níjó gbogbo àwọn ní bọ́ bàtà bànújẹ́ sẹ̀nànú kálukú wa. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń nawọ́ sí wa, tí ẹ ti ń gbọ́wọ́ sí iléeṣẹ́ wa QH Broadcasting House tí ó ń lọ lọ́wọ́, gbogbo ẹ̀ la kí pé ẹ ṣé o, ojú òní ti gbogbo wa. Kó tó dìgbà láti jùmọ̀ pàdé ní òwúrọ̀ ọ̀la, orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tí òwe mọ̀ sí Ayé Bọ̀bọ̀ látàpá bíi àmọ́ kí wa wípé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.